Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọláfàṣ, Ọláfàṣ, Ọláfàṣ Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Bóyá Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Hajjan mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọláfàṣ máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọláfàṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wà lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfáà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب السماوات ورب الأرض ورب العالمين. اللهم صل وسلم على حبيبك رسولنا محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، وعلى آله وصحبه وعلى كل من أمن به واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ní ẹ̀mí wa. Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà ni Ọlọ́run tí ò nírú. Tá a bá ní ká júwe ẹ̀, yóò ṣòro láti júwe látara wípé kò láwòrán, kò sì ní nǹkan kan téèyàn lè fi jọ tó jẹ́ pé ó bọ́ra rẹ̀ kúrò níbi gbogbo ayé ti lè máa rò pé báyìí lórí. Ó sọ pé huwa Allahu ahad nígbà tí wọ́n ń bi Ànábì Muhammad léèrè, àwọn ará Mẹ́kà, nígbà Ànábì dé sáàárín wọn, tí wọ́n á rí i pé Ọlọ́run tó fẹ́ júwe fún wa yìí, ó yàtọ̀ sí ní tá à ń sìn.
N táwọn mọ̀ ní n tí èèyàn lè máa jí rẹ̀ bẹ̀ níwájú ẹ̀ tí wọ́n máa wò báyìí. Wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ o, àmọ́ wọn mọ̀ yí pé Ọlọ́run yẹn lèèyàn ń sìn. Èèyàn ó máa sin kinní kan tí ó mú èèyàn dọ́dọ̀ Ọlọ́run. Èyí ń ló bí wípé wọ́n ó máa ṣìgìdì kalẹ̀, wọ́n ó mọ elére kalẹ̀, èyí tí ó máa jẹ́ tó nígi, èyí tí ó máa jẹ́ tó níranran, wọ́n á mọ̀ kalẹ̀. Nígbà Ànábì wá dé tó wá tako gbogbo ìran nǹkan tá à ń pè ní ṣìgìdì. Ẹ rí i pé àwọn tí wọ́n bá fẹ́ tako Ìsìláàmù nígbà míì, Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ gba làákàyè, yóò gbà lọ́wọ́ wọn. Lẹ́ẹ̀mẹ́rí lọ́dọ̀ ẹlòmíì tí ó máa sọ pé ṣìgìdì ni Allah, tó sì já sí pé èyí tánà Muhammad gbé dọ́dọ̀ wọn, èyí tó tako ìran ṣìgìdì ni. Ló bí pé gbogbo ìran ṣìgìdì tí wọ́n kó sínú Kàábà, bó ti jẹ́ 360 tàbó tún lé, gbogbo ẹ̀ ni wọ́n parẹ́ látara wípé Ọlọ́run tánàbì ń sìn yẹn náà ni Ọlọ́run tánàbì Ibrahim sìn, Ọlọ́run tánàbì Nuhu sìn, Ọlọ́run tá Ádámọ̀ mọ̀, àti Ọlọ́run táwọn ànábì Ọlọ́run tí wọ́n kọjá lọ ṣáájú ẹ̀ tí wọ́n mọ̀ lòun wá polówó fún wọn. So ìyẹn ń jẹ́ kó jásí pé ó tako làákàyè ara Mákà. Wọ́n wá ń bi léèrè, wọ́n ń béèrè lọ́dọ̀ rẹ̀ wípé sif lana rabbaka, a fẹ́ kó o júwe Ọlọ́run tó ń wí, júwe rẹ̀ fún wa dáadáa. Amin hadidin, ṣé irin ni wọ́n fi mọ́ ni? Amin shajarin, tàbí gini? Amin madarin, gbogbo irú ìran táwọn máa fi júwe Ọlọ́run yẹn làwọn ń lérò wípé èèyàn ó máa fi pe Ọlọ́run. Ọlọ́run wá fúnra rẹ̀ júwe ara ẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé bí wọ́n ti ń béèrè mí yìí, mo fẹ́ kó o júwe irú Ọlọ́run tèmi ń ṣe, mo fẹ́ kó o júwe fún wọn. Èyí wọn ló bí Súratul Ikhlas. Súratul Ikhlas yìí, súra téèyàn máa fi mọ bọ́lọ́hun ti rí gangan, pé ọba yẹn yàtọ̀ sí ènìyàn, Ọlọ́run yẹn yàtọ̀ sí gbogbo ohun téèyàn lè mọ̀ kárí ayé. Ló wá bí pé kúlí huwallahu ahad. Ṣòro Ọlọ́run tá à ń sọ yìí, ẹyọ kan lòun. Ahadu tó wá jẹ́ yẹn, àṣọ ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run tí ò nírú, kò lè ṣe é júwe, èèyàn ò lè fojú rí, kò ní ṣìgìdì, kò ní amọ̀, kò ní nǹkan kan tí èèyàn lè máa fi júwe rẹ̀ pé Ọlọ́run tí wọ́n ń sọ rèé. Ó wá ní Allahu Samad. Ṣòwò Ọlọ́run tá à ń sọ yìí, òun náà ni ẹni tí gbogbo ìran ẹ̀dá ènìyàn ò lè mẹ́mi kúrò lọ́dọ̀ ẹ̀. Kò sí ẹ̀dá náà láyé, wọ́n ó máa ronú kàn án. Ò bá máa bá Ṣàngó, ó máa ronú kan Ọlọ́run. Ò bá máa bọ Ọya, ó máa ronú kan Ọlọ́run. Ò bá máa bọ Ọbàtálá, ó máa ronú kan Ọlọ́run. Ò bá jẹ́ Kìrìsìtẹ́nì, Ọlọ́run ló máa ronú kan. Ò bá jẹ́ nǹkan mi, ò bá jẹ́ Buddhism, ò bá jẹ́ Judaism, Ọlọ́run yẹn ló máa ronú kan. As-Samad. Kí ni ìtumọ̀ rẹ̀? Ni pé Ọlọ́run tí ń gbọ́ gbogbo bùkátà alẹ́ ayé, tẹ́nìkan ò ní nǹkan kan nínú bùkátà rẹ̀ tó fẹ́ gbọ́. Ọba tí ò ní bùkátà lọ́dọ̀ ènìyàn, min akilin aw shurubin, bóyá níbi a fẹ́ jẹ, àbá a fẹ́ mu, àbá a fẹ́ ná, àbá a fẹ́ lò, kò ní bùkátà lọ́dọ̀ ẹnìkankan. Kò lọ́jà kan tí ó lọ tí ó ti lọ rajà tẹ́nìkan wàá mọ̀ pé Ọlọ́run wá bá mi rajà lánàá o. Kò nílé aláṣọ kan tí ó lọ torí pé kò lára téèyàn fẹ́ wọṣọ sí. Ọlọ́run tí ò lọ́wọ́ tí ń pàṣẹ ọwọ́, Ọlọ́run tí ò lójú tí ń ríran, Ọlọ́run tí ò lẹ́nu tí ń sọ̀rọ̀, Ọlọ́run tí ò létí tí ń gbọ́rọ̀, Ọlọ́run tí ò ní bùkátà sí pé èèyàn gbọ́dọ̀ ní làákàyè torí èèyàn ní mẹ́ni tó já sí pé ẹnìkan ò gbọ́n tó. Ọba yìí náà lọ́lọ́run tánà Muhammad ń sọ̀rọ̀ ẹ̀ fún wọn pé asọ́mẹ̀d sọ́mọ̀dù tá a wá ń sọ yẹn o, lam yelid, wọn bí. Kí ló sì fà á ni pé gbogbo ìran tí wọ́n ń pè ní ṣìgìdì láyé, èèyàn kan ló bí wọn ni wọ́n fi ń jẹ́ èèyàn náà. Ló já sí pé ńgbà tí wọ́n àṣí láyé mọ́ làwọn èèyàn ronú pé a gbọ́dọ̀ láwòrán wọn, ká máa rántí wọn. Irú bàbàrà tí wọ́n ń bù wọ́n níjọ́ tí wọ́n ń bẹ láàyè yẹn, wọ́n wá ń bù wọ́n nígbà tí wọ́n ti kú tán nídìí ère wọn. Ìyẹn ni wọ́n fi ń pè wọ́n ní òrìṣà. Ẹnìkan tọ́lọ́ mọ̀ọ́mọ̀ dáṣà lẹ́ṣà tó yẹ pé àkókò tó bá kú àgbọ́dọ̀ gbàgbé ẹ̀. Lápèjúwe nínú ìran Yorùbá lọ́dọ̀ tiwa, èèyàn kan lògún, bàbá kan ló bí, ìyá ló bí, ó wá lo ayé bó ti fẹ́ lò ó, téèyàn fẹ́ lè máa tọ́ka sí pé ẹni ó kọ́kọ́ jalè láyé tá a lè kọ́kọ́ pè ní amúrọ̀bà àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ògún ni. Kì Kìí ṣe pé a fi ń yẹ̀yẹ́ Ògún, kìí ṣe pé a fi ń bú Ògún, ìtàn rẹ̀ ni wọ́n fi máa kí pé Ògún dánàdánà. Àwọn irú ìran tí máa fi dáná náà ni kó yọrin sáwọn èèyàn, kó yọ àdá sáwọn èèyàn, wọn á máa kí olómi ńlé fẹ́ jẹ̀wẹ̀, torí pé yóò máa bẹ́ nǹkan oní nǹkan lórí, yóò mú ẹ̀jẹ̀. Òláṣọ ńlé fi mọ̀ kí mọ̀ bóra. Ẹni tó yẹ pé kò ní lo irú ìran ewé táwọn èèyàn máa ń fi bòrà ó nílé, òun á lọ lo ìmọ̀ táyé ò rí sí nǹkan kan. Bó ti lo ayé ẹ̀nu, bóyá àwọn èèyàn tí orí pé Ògún dánàdánà ni wọ́n máa pè. So kí ló ń pè ní dánàdánà? Kìí ṣoríkì tó dá. Ìyẹn túmọ̀ sí pé ó ní nǹkan kan, agbára yẹn lòun lò títí tó fi kú. Làwọn kan wá ronú pé tọ̀, ẹni yóò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, àfi ká máa ká celebrate ẹ̀. Ìmọ̀ rántí ká máa celebrate akọni náà ló bí pé tọ̀, a máa lórin, a máa lo àdá, a sì máa mú, a máa mú ẹ̀jẹ̀ nígbà bá ṣá ẹran ẹlẹ́ran, yóò bẹ́, yóò tó bá sì ráwọn èèyàn tí ń bọ̀ lóko, yóò yọ àdá sí wọn, gbogbo nǹkan ọwọ́ wọn ni wọ́n dà lẹ̀ torí wọ́n pọ̀ yìí pé alágbára ni. Wọ́n wá máa mú epo, wọ́n wá máa ta sórí nǹkan yẹn, wọ́n wá máa torí pé wọ́n rí i pé àwọn mepo, ó sì mú ẹ̀jẹ̀, a máa tú sára. Wọ́n wá ń lorú nǹkan tó ń ṣe láyé yẹn, wọ́n wá lọ mú màrìwò, wọ́n ó so mọ́rin gẹ́gẹ́ bí làákàyè pé ẹjẹ́ a máa fi ṣèrántí ẹ̀. Ibẹ̀ náà ni wọ́n gbàdọ́ lọ́hùn máwọn èèyàn lára. Ẹ̀dẹ́ èèyàn kan ni wọ́n. Irú èèyàn yẹn òun lè ní ṣìgìdì. Ọlọ́run wá ń júwe fún Ànábì pé Allahu Samad, Ọlọ́run tá à ń sọ pé òun ní ń gbọ́ gbogbo bùkátà ayé tí gbogbo ayé ò lè ṣe kí wọ́n máa rántí ẹ̀ lọ́jọ́ kan, yálà ò ń sìn, yálà ò sìn, yálà ó gbà pé yín bẹ àbò gbà pé kò sí, ó máa ní bùkátà sí. Lam yalid, kò bí ọmọ, kò bí nǹkan kan, kò bí òkúta, kò bí irin, kò bí ènìyàn. Wọ́n bí Ògún, wọ́n bí gbogbo àwọn ìran ṣìgìdì yẹn ni. Àwọn èèyàn ló mọ wọ́n ló sọ wọ́n di ṣìgìdì, àwọn èèyàn ló mọ wọ́n ló sọ wọ́n dèrè. Lam yulad, wọ́n tiẹ̀ tún bí, kò ní bí, wọ́n sì bí. Ògún bí, wọ́n sì bí. Àwọn òrìṣà wọ́n bí wọn ní, àwọn náà bí nǹkan. Lẹ́ẹ̀máa fi mọ̀ pé Ọlọ́run yìí ṣe ṣìgìdì, Ọlọ́run yìí ṣe nǹkan mi. Àmọ́ àwọn orientalist wọ́n pín sọ́nà oríṣiríṣi. Àwọn kan wà, wọ́n wà mutawasit, àwọn kan ń bẹ ọ̀tá Ìsìláàmù ni wọ́n. Gbogbo ìran tí wọ́n lè fi bà Ìsìláàmù jẹ́, ojú ayé àná Muhammad sallallahu alayhi wa sallam náà ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n ní lam yakun lahu kufuwan ahad. Lam yakun lahu, kò sí fún kufuwan, àfijọ́ pé irú ń báyìí la lè fi jọ, tàbí ká sọ pé ṣìgìdì ni, bóyá ká pè ní igi, bóyá ká pè ní irin, kò sí fún. Ọlọ́run fúnra rẹ̀ júwe ẹ̀. Àwọn máa yà mí lẹ́nu tá a bá wá rí ẹni tí làákàyè rẹ̀ kú tó wá fẹ́ júwe Ọlọ́run yẹn, tó wá ń sọ pé ṣìgìdì ni o, ẹ wo látara àwọn ère táwọn èèyàn lọ kọ́pì láwọn mùsíọ̀mù kan. Torí pé àwọn ọ̀tá Islam tí wọ́n dìídì tó yẹ bá tíyàn bá ka Al-Qur'an, wọ́n dìídì sọ fúnra wọn pé aminu billadhi unzila ilayhi wajha ad-nahar. Ṣọ́ra Al-Qur'an tí wọ́n sọ kalẹ̀ fún yẹn, ẹ lọ́ọ́ bá kẹ́lẹ́ ti gbà á gbọ́ láàárọ̀, ẹ máa bá a ṣe waqfuru akhirahu, tó bá wá padà wá di gbẹ̀yìngbẹ̀yìn kẹ́ ẹ sọ pé ẹ ṣe mọ́. Irú wọn eré pé yulhidun, wọn wá máa yí àwọn nǹkan yẹn padà, wọ́n mọ̀ sọ di bá mi ibi àwọn, wọ́n máa ṣe bí pé wọ́n wà pẹ̀lú yín, wọ́n sí pẹ̀lú yín, wọ́n wá máa wá tí wọ́n máa fi bà yín ló kọjẹ́. Bọ́lọ̀ ń ṣe rí nìyẹn o. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yẹn tó wá ṣe wá ní bó ti ṣe wá yìí, tí ò ṣe wá lẹ́ni tí ó máa júwe Ọlọ́run bọ́lọ́run ò ti rí, tí ò ṣe wá ní ẹni tí ó máa pe Ọlọ́run ní ntọ́lọ́run bá mi ò pera rẹ̀, tí ò ṣe wá lẹ́ni tí ó máa gbé Ọlọ́run kalẹ̀ nígbé kalẹ̀ ère tàbó òòṣà. Torí gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n wáyé, wọ́n ní nǹkan míì tí wọ́n wá mú wá kọjá pé wọ́n wá tako ìran, gbogbo ìran nǹkan táwọn èèyàn lè máa bàbàrà tí wọ́n lè máa gbé sípò Ọlọ́run. Tánà Muhammad sallallahu alayhi wa sallam tóun náà sì mú nǹkan míì wá tó yàtọ̀ sí tàwọn ẹni ìṣáájú. Àmọ́ àdánwò táwa mùsùlùmí kò náà ní wípé Níjọ́ tí àná Muhammad sallallahu alayhi wa sallam tí ó fàyè ilẹ̀, mélòó làwọn mùsùlùmí tí wọ́n lè kọ nǹkan? Tòrá àná Muhammad ló kọ́ wọn níbi wọ́n ti kọ nǹkan. Wọ́n wá gbé ẹ̀kọ́ méjì wá fún wa. Wọn alánàbí ò mọ nǹkan kọ, Ọlọ́run júwe rẹ̀ pé ó mọ nǹkan kọ. Wọn alánàbí ò mọ nǹkan kà, Ọlọ́run júwe rẹ̀ pé ó mọ nǹkan kà. Níjọ́ tí ò mọ nǹkan kà, kò tí ì dà nẹ́bí Ọlọ́run. Níjọ́ ó dà nẹ́bí Ọlọ́run, ó ń kà ní miraculously. Níjọ́ ó dà nẹ́bí Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí ní kọ miraculously, tó sì lẹ́rìí inú Al-Qur'an. Àmọ́ àwọn àfa àwa mùsùlùmí àgbà àtún wá dúró lórí pé àná Muhammad fúnra rẹ̀ ó kọ Al-Qur'an kalẹ̀ lójú ayé ẹ̀, ṣe ni ò ní kọ́pì. Nígbà tí ò sí mọ́ làwọn mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ wá da èyí tó ń jẹ́ kọ́pì tí ò tó nǹkan yẹn náà wá sọ di púpọ̀. Àwọn àmọ́ ẹni nígbà táwọn mùsùlùmí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn tí wọ́n há Kùránì sórí yẹn náà la bẹ̀rẹ̀ sí ní kó nǹkan jọ tó sì lẹ́rìí. Àmọ́ àwọn tí wọ́n wá gba Ìsìláàmù, wọ́n yí padà mọ́ wa lọ́wọ́ pánàbí ò lè kọ́, pé ńgbà ó lọ tán ni wọ́n tó bá kọ́. Kódà àwọn kan tó sọnù tí ò sì rí bẹ́ẹ̀. Àwọn ẹ̀kọ́ àwọn tí wọ́n wá gba Islam nínú àwọn Jewish àtàwọn tí wọ́n jẹ́ Nasaritis, àwọn ni wọ́n wá látara pé èmi ò gbà fún ànábì ó rí nígbà tó wà láyé. Ànábì wá kú tán, wọ́n wá gbà. Kí ni wọ́n gbà tán? La bá sọ wọ́n dà fẹ́ẹ̀sìn ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn sàábà ní kéwú, tá a sọ wọ́n dolórí. Lọ wo ìtàn gbogbo àwọn tí wọ́n kọ́ jẹ́ mufassiruna nípìnlẹ̀, tí wọ́n sọ pé àwọn ń tú àyà kan, àwọn ṣe tẹ̀fsíìrì kan, àwọn mú tẹ̀fsíìrì kan wá, wọ́n wá gba Islam ni. Kìí ṣe páwọn tí wọ́n gba Islam látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ibẹ̀ yẹn á dúró lórí bá nẹ́bí ti gbé nǹkan kalẹ̀ fún wa. Ẹ rí i pé lónìí tá a bá ń sọ̀rọ̀ dájọ́ ẹ̀sìn, ìrònú àwọn àfa lẹ́ẹ̀mọ́ gbọ́, kìí ṣe pé ṣàríà gangan. Ìyẹn náà ló ń já sí wípé tẹ́ ẹ bá wá ń sọ ṣàríà yẹn, yóò wá máa ba àwọn èèyàn lẹ́rù, torí pé kìí ṣe tọ́lọ́hun yẹn lẹ́ ń wí mọ́. Ló fi já sí pé tọ́píìkì tí mo fẹ́ tọ́ sọ̀rọ̀ lé lórí lónìí yìí, ǹjẹ́ ẹ̀sìn Islam ẹ̀sìn ìpànìyàn ni? Tó lára propaganda àwọn ọ̀tá Islam nìyẹn, pàápàá àwọn akúrí tí wọ́n ṣẹ̀dé lónìí yìí. Àwọn tí wọ́n jù wọ́n lọ ṣe lánàá, wọ́n padà gbà fọlọ́wọ́ àtàná Muhammad sallam ni. Ká mọ́ wàá láwọn tí ò jẹ́ nǹkan kan tí wọ́n mọ̀ nínú ayé, tó yẹ pé lórí akàngbé fún wọn lówó pé ẹ máa jẹun díẹ̀díẹ̀, ẹ máa mu díẹ̀díẹ̀, ẹ máa bá Islam jẹ́. Ẹnìkan ò sì lè bá Islam jà kó o ṣẹ́gun Ọlọ́run, torí pé Ọlọ́run sọ fún àná Muhammad sallam yìí pé huwa alladhi arsala rasulahu bil huda wa dinil haqqi. Ọlọ́run ló rán òjíṣẹ́ rẹ̀ tí ń jẹ́ Muhammad bil huda, pẹ̀lú al-Qur'an, pé lọ́ọ́ fi jíṣẹ́ fáwọn èèyàn, wa dinil haqq, àti Islam tí ń jẹ́ ẹ̀sìn òdodo tí ò sírú ẹ̀. Ẹ̀sìn lè pọ̀, àmọ́ kò sírú Islam. Láti fi ṣe kíni? Liyudhhirahu ala dini kulli, láti já sí pé kó lè gbajúmọ̀, kó gbogbo tí wọ́n ń pè ní ìran ẹ̀sìn láyé mọ́lẹ̀. Níbì kan ó ní law kari al-kafirun, kódà tí ó bá jẹ́ nira fáwọn olùkọ́ tọ́lọ́hun, tí kèfèrí bá lóhun ò ní gbọ́, òun ò ní gbà, òun ó takò. Oníbòmíì ó ní walau kari al-mushrikun, kódà táwọn abọ́gibọ̀pẹ̀ tí wọ́n bá ní kò sí ní tó jọ, yóò padà borí náà ni. Ẹ wọ́n báwọn yẹn ti ń pariwo tó yìí, kí ló dínkù lára Islam? Ẹni tọ́lọ́hun ò fẹ́ láàárín wa ni ó mú lọ, kódà kó jáfa. Torí pé kí ni? Allahu yashtabi ilayhi man yasha. Ọlọ́run fún rẹ̀ ní máa fa ẹni òun sínú Islam. So òun ní Ọlọ́run fún rẹ̀, ẹni tí ó ṣe Islam òun ni ó fà á. A sì ti rákọọ́lẹ̀ tó sọ fún wa wípé gbogbo ẹni ó bẹ̀rẹ̀ rẹ̀ láàárọ̀ kọ́ ni ó parí ẹ̀, gbogbo ẹni ó sì já sí pé kò bẹ̀rẹ̀ láàárọ̀ kọ́ náà ni ò ní ṣe é. Ọlọ́run ní máa fi yàn síbẹ̀. Bó ti fi mí síbẹ̀ yìí, àdúrà mi ni pé kó dákun, kó má yọ mí kúrò ńbẹ̀ láéláé, kó sì má yọ gbogbo ẹni tí ń bẹ ńbẹ̀, kó sì jẹ́ kí n gbọ́ tí wọ́n ń pè lọ́lọ́run yé, torí pé kò sírú Ọlọ́run, kò dẹ̀ sí kinní kan tẹ́nìkan lè ṣe tọ́lọ́run ò bá dáwọ́lé. Bí ò dáwọ́lé, òun yọra rẹ lẹ́nu ni. So bí yìí ti jẹ́ nìyẹn. Ọlọ́run bá wá kí àná Muhammad sallallahu alayhi wa sallam.
Ànábì tó já sí pé òun ló jẹ́ àmọ́ tí wọ́n ń pè lókùnkùn, òun ló jẹ́ àmọ́ tá à ń pè ní mọ́lẹ̀. Wíwáyé ẹ̀ ló jẹ́ àmọ́ àti bó ti wá ṣàlàyé fún wa. Ọlọ́mọ wa dá wa padà sínú òkùnkùn. Kò sì sí wàhálà nínú pé ẹ̀sìn báyìí ni mo fẹ́ ṣe. Ọlọ́run ò ní kéèyàn má ṣe ṣe nǹkan rẹ̀, torí pé ó ti sọ pé lakum dinukum waliya dini, ẹ máa ṣẹ̀sìn yín, ẹ jẹ́ káwa náà máa ṣẹ̀sìn tiwa. Mùsùlùmí tí o máa ti ń ṣe ní ó lọ máa dí ẹlòmíì lọ́wọ́ pé kó má ṣẹ̀sìn rẹ̀. Naam, kọlọ̀ bá wa kí àwọn sàhábà al-kirami wa tabi'ina wa tabi'in tabi'in ila yawmina hada, tó fi dòní ọlọ́ba wa kẹ́ wọn, tó fi dọ́nà àwọn Maulana Sheikh Adam Abdullah al-Ilori, Sheikhuna Kamaluddin al-Adabi, Sheikhuna Tajul Adab, Tajul Mu'minin, Sheikhul Muzammil, Sheikhuna Yusuf al-Ibwaji rahmatullahi alayhi, wa Sheikhuna Fadilatu Sheikh Mustapha Zaglulu As-Sanusi, wa Sheikhuna Muhsin Aidu, wa Sheikhuna Abdulatif Amuni. Kárí gbogbo àwọn àfáwà tó fi dọ́dọ̀ bàbá wa àgbà tí wọ́n sì kù láyé látòrí Mudirul Markaz, àlékún ẹ̀mí gbọ́n àláfíà fún gbogbo àwọn tí wọ́n ń jẹ́ kúlẹ̀fà láàyè àwọn àgbàlagbà tá a dákọ̀ yìí àtàwọn tá a láǹfààní ká dákọ̀ wọn. Ọlọ́run jẹ́ ọ̀gùn lẹ́mìí kan sí lálàáfíà. Mo wá kẹ́yìn tẹ́ ẹjọ́ mọ̀ ìyanu Islam pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Naam, ìwọ tọ́lọ́run bá lè ràn lọ́wọ́ tó lọ́wọ́ bá wa ṣí ètò yìí, tí mo sì nígbàgbọ́ pé o ò ní ṣí ẹ̀rẹ̀ kó o má fọwọ́ náà gba orí, torí pé al-jazā'u al-ihsānu illa al-ihsān illa al-ihsān. Ọlọ́run kì í fi nǹkan san ẹni ó ṣe rere lẹ́san ń tó dáa kọjá kó ṣe rere. Ànábì wa sọ ń tó jọ wípé ad-dalu ala al-khayri kafā'ilihi, béèyàn bá ti ṣe ẹ̀rẹ̀, ó dàbí ìgbà tó já sí pé wọn náà ló ń sọ ní tàwọn wí náà ni. Bá a ti ń wí kò ní tẹ́lómi lọ́rùn, torí pé kò òun ti wà sectarian, ó ti wà láwọn ẹgbẹ́ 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 tó tún yàtọ̀ sí ti Islam gbé wá tí wọ́n sásábẹ́ rẹ̀ fi ń ṣe Islam. Àwọn ò lẹ́gbẹ́, a sì níjọ, mi ò níran pé mọ́ní àjù kan tó ju alukur'ani lọ. Kò sì sí nǹkan tá ń pè ní ṣàríyà tó ju alukur'ani lọ. Àwọn èèyàn wá ń sọ pé Islam ẹ̀sìn mujẹmujẹ, wọ́n ní Islam wọ́n lẹ́sìn apààyàn. Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́? Ẹ rí i pé kò sí ìran kan tí ń bẹ láyé tí ò sọ̀daràn ń bẹ. Kò dẹ̀ sí ẹ̀sìn kan láyé tẹ́ ẹ̀ ní bá ọ̀daràn nínú àwọn tí wọ́n ń ṣẹ̀sìn yẹn. Ọ̀daràn ń bẹ nínú ìran Yorùbá, ọ̀daràn ń bẹ láwùsá, ọ̀daràn ń bẹ Yíbò. Ẹ mẹ́rin ìran ọ̀daràn nínú àwọn babaláwo tí wọ́n ń fọmọ́ ṣẹ́ṣó, tí wọ́n ń lo ara èèyàn, tí wọ́n sì ń ṣe àwọn èèyàn ń ṣekúṣe níbi ká gé ẹ̀yà ara wọn. Níbi pé àwa Yorùbá ni wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tá a wá gba Ìsìláàmù tá a gbà á tán yányán. Bọ́lọ̀ ti sọ fún àná wípé àdìkúlù ìdìkúlù fi sílmì káfà, tẹ́ ẹ bá fẹ́ juwọ́lẹ̀ jùúlẹ̀ tán yányán ni. Àwọn kan ò jùúlẹ̀, nǹkan múlé wọn lọ́wọ́ níbi ká gún yàn mọ́ṣẹ́, ká gún orí nǹkan yẹn, torí pé ò lè bá nú Al-Qur'an, ó sì lè bá nù ṣe sí àná Muhammad. Àwọn ẹ̀yẹn ò fi lẹ̀, wọ́n yìí ń gbà lọ́dọ̀ àwọn bàbá wọn. Tó èyí ń jẹ bẹ́ẹ̀, ó bá rú wọn bẹ́ẹ̀ nínú mùsùlùmí, kódà tí ó máa jáfa, tó sì já sí pé ìjáfa rẹ̀ yóò pa bàbá aláwo pọ̀ mọ́ jáfa. Béèyàn bá ń tán rẹ̀ ni ó máa sọ wípé haramu ní jálàbí. Rárá, èmi èé ṣe. Àmọ́ ń tẹ́ni yẹn tó bá fi kún jálàbí rẹ̀ tó bá jẹ́ haramu, láàmú sọ pé haramu ni o. Tó pé tá a bá sọ pé jálàbí yẹn haramu ni, ó ti ń takò nǹkan kan nínú Islam. Tọ́ra àwọn èèyàn ó máa wá àlàáfíà fúnra wọn, wọ́n ó máa wá wòsàn fúnra wọn. Èèyàn lè kéwú kó jẹ́ dókítà, torí pé ẹni tó ń jẹ́ dókítà yẹn yóò tọ́jú èèyàn ni. Àwọn nǹkan kan sì ń bẹ tó wà spiritualism, tó wà spiritual, tó já sí pé agbára, àwọn agbára kan ń bẹ tọ́lọ́run ó fa àwọn kan tí ó fi ṣàwọn lẹ́ṣà. Bó ti sọ pé yóò tàlẹ̀ hikmatu man yasha, Ọlọ́run á máa fún àwọn kan tó wùn ẹni òun yóò fún nímọ̀ tí ó sì ní fáwọn tó kù. Tó mọ́ mọ́ bàbá kan lẹ́pẹ̀ẹ́ lọ́dọ̀ ọlọ́ba wa kẹwọn, bàbá Ahmadiyya làwọn Ahmadiyya ni wọ́n, àmọ́ olùgbẹ̀bí ni wọ́n. Níjọ́ míì tí wọ́n bá gbé aláboyún míì dé tó bá yíwọ́, tí bàbá yẹn ó máa bá àwọn tí wọ́n fẹ́ dé mọ́lẹ̀, tí ó máa bá wọn jà, tí ó máa bá wọn fíra, tí ó sì pé àwọn ohun tọ́lọ́run ó sì tú ẹni yẹn lẹ̀.
Kéèyàn máa sọ pé tí ò sì ní ṣẹbọ pẹ̀lú ẹ̀, kéèyàn wá takorú nǹkan yẹn, òun tako Ọlọ́run tó dá nǹkan yẹn, pé nǹkan yẹn ò ní word and opposite. Kò síṣẹ́ téèyàn máa ṣe láyé tí ò ní sọ ní jàmbá bẹ́ẹ̀. Ṣé gbogbo àwọn tí wọ́n ń gba màṣírọ́rọ̀ láti ilẹ̀ Lárúbáwá pé ẹ lọ ṣàánú aráàlú yín, ẹ lọ àwọn mùsùlùmí tí ò níṣẹ́, ẹ lọ wáṣẹ́ fún wọn, tàbí kẹ́ ẹ dálé iṣẹ́ lẹ̀ fún wọn, tàbí kẹ́ ẹ lọ jẹ́ káyé rọrùn fún wọn, ṣé gbogbo wọn ni wọ́n ń kówó yẹn lẹ̀? Ìwà jẹ́mọ́lé àwọn nǹkan yẹn, ṣé yóò wá sọ màṣírù yẹn di haram? Rárá. Kódà ó rí dókítà ọ̀daràn, ìjọ daràn rẹ̀ yẹn, ṣó wá sọ nǹkan yẹn dàrám? Kò sọ dàrám. Ló ṣe máa ń yà mí lẹ́nu fáwọn kan tó ní à wọ́n lẹ́sìn ìpààyàn ní Islam tó fi wá kó mẹ́. Èèyàn mélòó ni wọ́n pa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Mo tiẹ̀ rí kan tó yẹ pé òun ò fẹ́ kan nílà káì níjọ́ táwọn èèyàn ń fàdá sára wọn ní gáràjì, tí wọ́n ń gúnra wọn, tí wọ́n ń ṣe wọ́n níṣekúṣe, ṣé Islam ló ń ṣe ń jọ́ náà? Irú yín tẹ́ nìkan lọ fọ́gò mọ́yàn lórí, ṣé Islam ló rún ẹ? Àbí irú ẹnu ẹgbẹ́ burúkú tẹ́ ẹjọ́ kóra yín sí? Ọ̀nà burúkú ló fi jẹ, o ò jẹ lọ́nà halali rí, o ò jẹ lọ́nà tó tọ́ rí, ọ̀nà kápáyàn lẹ́kún kábàtẹ̀yàn jẹ́ náà ló sì wà lórí ẹ̀dùn rẹ pé bíbá yẹ pé ayé yẹn ti ń rọrùn, bó ti ń di ayé gbàgede. Njó ní ló fọ́ ẹnìkan ni ó ní kí wọ́n lọ́ọ́ fọ́rí ẹ̀, ló sì ń ṣe kéèsì lọ́wọ́ lórí ẹ̀. Ṣé Islam ló ràn? Kéèyàn lè mọ̀ pé Ọlọ́run ní máa pe ẹni òun sínú Islam, kì í ṣe gbogbo ayé ní ó ṣe. Àmẹ́sì kan ò lè borí ẹ̀ àfi tó bá tan ra ẹ̀ lókù. Bá a ti wá ń dààmú tó ní ìsìn pé àgbà Islam wọlé lè Yorùbá, ṣé Islam wá wọlé ni? Kò lè wọlé. Àwọn oníranù tí ń bẹ nínú Islam ní ó lọ, tó yẹ pé iná ó ń rùn nínú làákàyè wọn, ó ń rùn nínú ọpọlọ wọn, mùnáfìkí ni wọ́n tẹ́lẹ̀. Àwọn èèyàn lẹ́rìí kó kẹ́nìkan wá ní irú mi ló kàn tó o fẹ́ pè, kí ló fẹ́ fi pè mí? Ọlọ́mọdé ara padà sí ibú, mọ́jẹ́ ara padà sí ìgbà àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. A ní àyà nù Al-Qur'ani tó kọ́ wa pé la tuzigh qulubana, má jẹ́ kọ́kàn wa yóò tún gún rí mọ́, ba'da idh hadaytana, lẹ́yìn tó ti fi wá mọ́nà, wa hab lana min ladunka rahmata, àánú tó o bá fẹ́ ṣe fún wa yóò jẹ́ látọ̀dọ̀ rẹ, má jẹ́ ó jẹ́ látọ̀dọ̀ ọ̀tá rẹ. Ìwọ lọ gbà àánú lọ́dọ̀ ọ̀tá ni wọ́n fi rí ọmú. Ò bá máa sọ Lárúbáwá bí ọ̀pẹ́ rẹ̀, ò bá máa sọ kó o sọ ju bẹ́ẹ̀ lọ, kò sọ ẹ́ di pé mùsùlùmí ni ọ́, torí pé àwọn Lárúbáwá yẹn náà káfìrí ń bẹ nínú wọn, ọ̀tá Ọlọ́run wà nínú wọn títí dòní. Sokọlọ̀ ń kó là wá. Àkọlé ọ̀rọ̀ táwa fẹ́ treat ni wípé ǹjẹ́ sí ìpànìyàn lẹ̀sìn Islam? Tó bá yẹ pé sí ìpànìyàn ni, ẹ wàá jẹ́ àjọ wọnú Al-Qur'an lọ. Lára tó kó bá wa mùsùlùmí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa ni pé a máa ń lérò pé Al-Qur'an nìkan ò tó báwọn èèyàn sọ̀rọ̀. Wàláálé àwọn àgbàlagbà tí wọ́n ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá yìí, Al-Qur'an ni wọ́n lò, wọ́n sì níwà rẹ̀, wọ́n mú nǹkan míì mọ́. Wọ́n lo kódà lọ́dọ̀ àwọn bàbá tí wọ́n jẹ́ Zumratul Mu'minina, wọ́n ó lo Al-Qur'ani, wọ́n á tú, wọ́n á tú, wọ́n ó sì wá ìtàn tó lè relate message tí wọ́n fẹ́ pass yẹn, wọ́n ó mú wá bóyá nínú àwọn hikayat tí wọ́n lè fi gbá pé lágbájá náà ṣe báyìí rí, ó padà wá ronú pìwàdà, Ọlọ́run sì foríjì. Ẹnìkan ṣe báyìí rí, kò ronú pìwàdà, báyìí lọ̀rọ̀ rẹ̀ ti padà wá já sí. Àmọ́ lẹ́ni ìrònú àwọn àáfàá lókù tá ń lò tí ò tiẹ̀ ní bá Al-Qur'ani lọ. Wípé ìrònú àwọn àáfàá náà ń gbà míì, a tún máa ń ṣe débi wípé a tún gbé lórí Al-Qur'an. Ibi àti kọ́kọ́ rà kó bá nù ni káfa àmọ́ lè dá lo Al-Qur'an láti fi báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run. So lẹ́nìí màá lo Al-Qur'an, màá dẹ̀ mú hadith wa tí ò ní tó nǹkan, tí ó sì ṣe déédéé ntọ́lọ́run sọ, tí ò ní máa takò. Tọ́lá àwọn ahadithu tá à ń sọ yìí, ẹ̀yìn ànẹ́bì ni wọ́n kọ̀ míì ni wọ́n pè é lọ́rọ̀ ànẹ́bì. Ẹ̀yìn ànẹ́bì ni wọ́n kọ̀ míì ni wọ́n pè é lọ́rọ̀ ànẹ́bì. Ẹ̀yìn ànẹ́bì náà kọ̀ míì náà pè é lọ́rọ̀ ànẹ́bì. Èyí tá ànẹ́bì sọ lójú ayé rẹ̀ ò tó nǹkan. Ẹ wá jájọ lọ sínú Al-Qur'an. Ṣẹ́sìn ìpààyàn ní Islam, àbẹ́sìn tí máa ń mú jẹ tá a fi wá lè máa so ìwà ọ̀daràn táwọn tí wọ́n ń wù lọ́wọ́ yìí, táwa máa sọ pé Islam ní, táwa fẹ́ sásá bẹ́ẹ̀ rẹ̀ láti fi wù ọ̀daràn. Ẹ jẹ́ àjọ lọ sínú Al-Qur'an. Ọlọ́run fúnra rẹ̀ tó ní Islam, tó dé ènìyàn, ó pàtàkì ẹ̀mí. Kò sí ní tọ́lọ́run pàtàkì tó ẹ̀mí láyé. Ọlọ́run ò pàtàkì kinní kan, ó wá fálù rẹ̀ tó ẹ̀mí kò sí. Ó fálù ẹ̀mí yẹn débi pé ó lọ fi síbi tó pamọ́, tẹ́nìkan ò ní lè sọ pé bí ó wà rí, débi pé wọ́n ó tètè yọ kó mẹ́. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Wá jájọ lọ sínú Al-Qur'an. Tá a bá lọ sínú Suratul Baqara, aya 151, astaghfirullah, Suratul An'am, aya 151, wá gbọ́n tọ́lọ̀ ń sọ mbẹ̀. A'udhu billahi minash shaitanir rajim. Ó ní wala taqtulu nafsa allati harrama Allahu illa bil haqq. La taqtulu nafs. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí. Tí wọ́n pé anafsu, in tí wọ́n ń pè lẹ́mí, in tó bàbàrà lọ́dọ̀ ọba tó dá ẹ̀mí yẹn ni. Ó pa á láṣẹ ni. Gbogbo ìran mùsùlùmí láyé, gbogbo ìran èdè ènìyàn láyé, ó ní wala taqtulu nafsa allati harrama Allahu illa bil haqqi. Àwọn tí wọ́n fẹ́ takò Islam yìí, wọ́n lo àyà yìí látijọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀. Kọ́ wa máa fi bá wa mùsùlùmí wí pé ṣèbọ́ lọ́hùn yín ní kẹ́ ẹ má pààyàn. Níbo lẹ́yìn tí wàá rí kẹ́ ẹ sọ pààyàn dómi, kẹ́ ẹ sọ dọbẹ̀, kẹ́ ẹ sọ di tẹ́ máa jẹ? Àyà Kùránì lélẹ̀ fúnra ẹ náà lọ sí. Bóyá àwọn tí èṣù dè wọ́n, kódà ẹ̀yin ẹ lọ jẹ́ ìran èṣù lásìkò yìí, mo fẹ́ lò yín. Bí n bá sì ti lò yín, bí n bá lò yín tán, ń dà yín lẹ̀, ọ̀la yín ó padà dàrú. Torí pé Ọlọ́run sọ fún ọ̀nà Kùránì yìí pé wa idh qala ash-shaytanu lil insani kufur. Ṣaitan yóò máa bá ọmọ ènìyàn sọ̀rọ̀ níbi gbọ́ tí yóò máa dá gbọ́, tẹ́lòmí ò ní gbọ́. Yóò máa ní ikfur, kọ́tọ́ lọ́hùn, mọ́ ṣe Ìsìláàmù mọ́, Ìsìláàmù yìí ó lè má jọ náà. Bó bá yẹ pọ́ náà ní báwo ni ó ṣe rí báyìí? Tó bá yẹ pọ́ lọ́hùn ń bẹ ní báwo ni ó ṣe rí báyìí? Níjọ́ tá a ti ń kéwú wọ́n náà, ó rí pé ṣètọ́nù mọ̀ fún wọn nírònú oníkálukú. Níjọ́ tá a ti ń kéwú wọ́n náà wá náà wá, kí la rí kéwú yẹn, kí lòun rí fi ṣe? Àwa alhamdulilayi pàwọ́ à ń rí nǹkan fi ṣe, a sì fi jalè, mi ò sì dára, mi ò yé sì ṣe jálàbí, Ọlọ́run sì ń ṣàánú mi. So ikfur, ṣètọ́nù ó tán pé kọ́tọ́ lọ́hùn, tako Islam, bú Islam, ní kò sí nǹkan bẹ̀. Wọ́n ní falamma kafara, nígbò bá wá di kèfèrí tán yányán, qal inni barihu mink, yóò wá ní mo yọwọ́ mi, mo yọsẹ̀ mi lára rẹ o. Torí pé kí ni? Inni akhafu Allaha rabbal alamin. Torọ́ Ọlọ́run tó ní gbogbo ayé yẹn, ẹ̀rù rẹ̀ gan bà mí, ẹ̀rù yẹn ń bà mí. Níjọ́ tí ṣètọ́nù bá padà lẹ́yìn àwọn tẹ̀ ń rí, ẹ bá wọn sun ẹkún. Kéèyàn máa lanu kó máa bú Ọlọ́run. Yorùbá wo ló ṣe irú ẹ̀ lánàá? Àwọn ilé wọn yìí ọmọ àlè ni wọ́n máa jọ àwọn tó bí wọn. Ṣáwọn tó bí wọn ò mọrú Ọlọ́run? Táwọn ní àwọn tán àwọn bàbá wa ní, ìyẹn tó pé dádì yín gọ̀. Wọ́n rú àwọn bàbá wa lójú orí ìpòrí àwọn dádì yín ò pé. Wọ́n tún àwọn bàbá tàwa. Wọ́n rí Ìsìláàmù yẹn lọ́dọ̀ àwọn tó dáa. Tí ìbáyẹ pórí àwọn bàbá tí ń dàrú, wọ́n ṣe wá tàn wọ́n tí wọ́n gbẹ̀tàn láwọn tí wọ́n gbọ́n, tí wọ́n mòye. Àwọn tó já sí pé wọ́n fẹ́ ìyàwó márùn-ún, ìyàwó ò ní ṣe wọ́n ń ṣekúṣe pẹ̀lú ìwọ tó já sí pé ẹyọ kan tó ń fẹ́ ló ń dẹ̀ ríbáríbo. Wà láwọn bàbá yín yẹn wọ́n tàn wọ́n, wọ́n ní ìwọ wá ní làákàyè tó àwọn. Tí ó ti mọ̀ pé ọmọ burúkú nìwọ, ọmọ kọ́mọ, ọmọ tó ń tọwọ́ bọ́ bàbá rẹ̀ lójú nìwọ, ọmọ tí ò rántí tí bàbá rẹ̀ ṣe. Sòní wàá máa sọ̀rọ̀ tí ò dáa ránṣẹ́ sáwọn bàbá rẹ̀. Àwọn bàbá wa ni wọ́n gọ̀, bàbá tiẹ̀ ló gọ̀, kì í ṣe àwọn bàbá tèmi. Ṣé nílẹ̀ Yorùbá yìí á láwọn ìlú tí wọ́n èé gbégún bẹ̀, wọ́n ó ṣòṣà ń bẹ̀? Nílẹ̀ Yorùbá yìí gangan, níjọ́ tí wọ́n ti wà, wọn ò gbégún rí, wọn ò bọ nǹkan rí, wọn ò ṣòro ń bẹ̀ rí. Ìlú wọn sì ń jẹ́lú, wọ́n sì ń jẹ, wọ́n sì ń mú nírọ̀rùn tí nǹkan kan ò ṣe wọ́n. Nǹkan erémọdé táwọn èèyàn fi sọ̀rọ̀ tí mo ṣe ń bọ̀ wá sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, torí ìṣẹ̀ṣe ò sí lọ́dọ̀ Yorùbá. Ìsìláàmù ló ní tí wọ́n ń pè níṣẹ̀ṣe.
Àṣìṣe ló wà lọ́dọ̀ tàwọn. Èyí wọ̀n ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọlọ́run ní wala taqtulu nafsa, ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí, allati harramallahu illa bil haqq, ẹ̀mí tó já sí pé Ọlọ́run ṣe pípa rẹ̀ léèwọ̀, toró òun nìkan ló dá, ẹlòmíì ò lè dá, òun nìkan náà ló sì lẹ́tọ̀ọ́ kó gbà á. Ẹ má bá a fi kánjú gbà á kúrò lára ẹni ó fi sí. Ìlà àyàfi tó bá já sí pé nìyẹn náà bil haqqi, ó bá já sí pé òun náà bá pààyàn ni tó wá jẹ̀bi ikú. Màá tú bil haqqi yẹn yìí tú fún wọn ní Al-Kùránì o. Kùránì láàfin mú wá. Ìsìláàmù ò sì ní ìdájọ́ ìpààyàn kan nínú Al-Kùránì tó ju ẹyọ kan lọ náà ni pé ẹni bá pààyàn ẹ pa. Mi ò sì lérò páyà kan bẹ náà Al-Kùránì pé ẹ máa pa àwọn èèyàn, kò sí. Àyà yìí ó ní la taqtulu nafsa, ẹ gbọ́dọ̀ pa ẹ̀mí allati harrama Allah, ẹ̀mí tọ́lọ́hun ṣe léèwọ̀, illa bil haqqi, àbí tóun náà bá pa ẹ̀mí, tọ́lọ́hun pàtàkì ẹ̀mí yẹn kan má pa. Gbogbo ìdájọ́ tó o bá rí táwọn àfáà kan bá mú wá tí wọ́n ní kan pààyàn pààyàn tó yàtọ̀ sí pé kéèyàn gbẹ̀mí èèyàn, olórí ibú làfáà yẹn, kìí ṣàná Muhammad ló tẹ̀lé. Lára àwọn nǹkan tí wọ́n rọ́ lẹ̀ sànàbì lẹ́nu nìyẹn. Àwọn ìyẹn ni wọ́n ń ṣàkóbá láti sọ síláàmù lẹ́nu lórúkọ tí èyí ṣe síláàmù tí wọ́n fẹ́ máa fún. Màá sì fún ẹ. Níbi Ọlọ́run tó pàtàkì ẹ̀mí dé, ó tún wá kìlọ̀ fẹ́ni tó lẹ̀mí pé kò gbọdọ̀ ṣeré débi kó ṣeré gélé débi kó wá lọ́ọ́ fìrù fúnná, kó fọwọ́ fúnná, kó wá já sí pé ìwọ gangan ló tún wá lọ ṣòkùnfà tí ó gbẹ̀mí rẹ. Ọlọ́run tó kìlọ̀ fáwọn èèyàn débẹ̀. Tó bá wá lọ sínú Suratul Baqara àyà 195, èyí tí mo mú wá ní Al-An'am yẹn àyà 151 ní, torí mo lè ti ṣe mistake ń bí tí mo quote Suratul An'am 151, ẹlẹ́ẹ̀kejì yìí Suratul Baqara 195. Wá gbọ́n tọ́lọ̀ ń sọ mbẹ́, ó ní wala tahluku wala tulqu bí aydikum ila tahluka. Ó tún kí ìwọ tá a fún lẹ́mìí yẹn léèwọ̀. Nígbà tá a bá pa àwọn èèyàn láṣẹ kán má gbẹ̀mí rẹ, ìwọ náà má gbẹ̀mí ara rẹ, má lọ ṣàfọwọ́fà, má ṣeré gélé. Ló fi di pé gbogbo ń tà ń pè ní safety measure, Ọlọ́run ti kọ́ mùsùlùmí, má sa eré kọjá àlà tí ó fi gbẹ̀mí rẹ̀, má lọ ṣe nǹkan kó ló fẹ́ lọ bẹ́ látòkè, ó fẹ́ bẹ́ sílẹ̀. Ló fi ní wala telqu bí aydikum ila tahaluka, má fi ọwọ́ ara rẹ̀ lọ́ọ́ fágọ́gọ́ tí ó gbẹ̀mí rẹ̀. Kùránì fún rẹ̀ tó sọ bẹ́ẹ̀ fún wa, má jẹ tí wọ́n bá ní kò dáa. Kulu mina tayyibat, ní tó bá jẹ ní kó máa jẹ. Wala ta'kulul khabith, má jẹ nǹkan burúkú. Ló fi já sí pé gbogbo ìran nǹkan tó lè kó bẹ́ẹ̀mí rẹ̀, tó lè kó palára bá, Ìsìláàmù ṣe léwọ̀ pọ̀ wọ́rẹ̀ jẹ. La tulqu bí aydikum, ẹ má lọ fọwọ́ ara yín sínú ẹ pé ní ìlàtàlúkà tí ó fà yín lọ bí tí ẹ̀mí rẹ̀ ó ti jábọ́. Má lọ ṣẹ́ṣó, má lọ ṣògùn owó tí wọ́n wà ní kí àkùkọ adìyẹ ó kó àgbàdo jẹ tí ó wà jẹ méjì, ó wà lówó tán tó ní nísinmi. Má sáré tí ò dáa, má rìnrìn kùnrin. Ìwọ tó lẹ̀mí fúnra rẹ̀, Ọlọ́run fúnra ẹ̀ tún kí ẹni tó lẹ̀mí yẹn, ó tún kì í ní lọ. Ṣé irú Ọlọ́run yẹn ni ó sọ pé ní wàá fàyè lẹ̀ pé ẹ yẹ̀yẹ́ mi? Àyà kan tún nìyẹn. Tó bá tún lọ sínú Súratul Nisa, Súratul Nisa, that is Quran 4, Súratul Baqara, that is Quran 2, Súratul An'am, that is Quran 5, Quran 6. So àyà ilé ìtúlọ̀ wo Súratul Nisa Quran 4 àyà 29, Ọlọ́ni wala taqtulu anfusakum, ẹ má gbẹ̀mí ara yín. Ìwọ tó lẹ̀mí, má fúnra ẹ gbẹ̀mí ara ẹ, má parẹ́ ẹ, má para yín. La taqtulu anfusakum, ìwọ tó lẹ̀mí nìyẹn o. Ó ní kó o má lọ tọwọ́ bọ̀ nǹkan tó lè gbẹ̀mí ẹ̀, ó ní kó o má lọ jẹ nǹkan tó lè gbẹ̀mí ẹ̀, má lọ bá wọn rìnrìn tó lè gbẹ̀mí ẹ̀. So ó ṣẹ̀ṣẹ̀ tó wá ní tó o bá ti wá rìnrìn yẹn, la taqtulu anfusakum, ìwọ náà má fúnra ẹ gbẹ̀mí ara ẹ̀. Torí ẹlòmíì lè gbẹ̀mí ara ẹ̀, yóò lọ kó sódò, ẹlòmíì yóò lọ fokùnso.
Ẹlòmíì ó sì gún rẹ̀ pa nítorí nǹkan kan. Yóò wá gbàgbé pé àwọn èèyàn sọ fún wa wípé bá a bá kú, á jẹran tí ó jẹrin lọ. So ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run tún ní la taqtulu anfusakum. Tẹ́ ẹ bá ti rìnrìn àfọwọ́fà, ẹ má fúnra yín gbẹ̀mí ara yín, torí pé kí ni? Inna Allaha kana bikum Rahima. Ọlọ́run láàánú yín púpọ̀. Ọlọ́run tá à ń sọ yẹn, tó jẹ́ Ọlọ́run mùsùlùmí, tó jẹ́ Ọlọ́run Islam, Ọlọ́run tó láàánú ni, Ọlọ́run tó láàánú ni. Nítorí kẹ́ ẹ má gbẹ̀mí ara yín, wá gbọ́ tí mo pé illa bil haqqi yẹn, àfi tẹ́ni yẹn tó bá jẹ́ lórí òdodo kóun náà pààyàn. Tó bá wá lọ sínú Suratul Maida, Ọlọ́run wàá ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ pé min ajli dhalika, torí irú nǹkan báyìí, katabuna ala bani Israel, làwọn Ọlọ́run ṣe ṣe é lófin fún àwọn bani Israila. Kẹ́yìn náà lọ́ọ́ mọ̀, a ṣe lófin fáwọn náà pé annahu man qatala nafsan bi ghayri nafsin, pé ẹni tó bá mọ̀ọ́mọ̀ pa ẹ̀mí kan bi ghayri nafsin, láì ń ṣe pẹ́ni tó ẹni tí wọ́n gbẹ̀mí rẹ̀ yẹn òun náà pa ẹ̀mí. Ìyẹn fi hàn pé ìdájọ́ ikú ẹyọ ọ̀kan tí wọ́n lè torí ẹ̀ dájọ́ ọkú fún yàn náà ní kó pààyàn. Katabna ala bani Isra'il, a ṣe é lófin ni pé man qatala nafsan, ẹni tó bá mọ̀ọ́mọ̀ pa ẹ̀mí kan, a kì wọ́n nílọ̀ bẹ́ẹ̀. Katabna, a kì wọ́n nílọ̀, a sọ lọ́rọ̀ fún wọn pé man qatala nafsan bi ghayri nafsin, ẹni yòówù tó bá pa ẹ̀mí kan bi ghayri nafsin, láì ń ṣe pé ẹni yẹn pa ẹ̀mí kan, aw fasadin fil ardi, tàbẹ́ni yẹn ń ṣèbàjẹ́ lórí ilẹ̀ ẹlẹ̀. Ìyẹn ni ìdájọ́ tàwọn terrorism. Ìdájọ́ ọkú ló ń bẹ fẹ́ni tó ń terrorize ìlú. Ibẹ̀ yẹn làwọn àfáà wa ti jẹ̀bi, tó sì yẹ kó já sí pé ó yẹ kí wọ́n jẹ ìyà níwájú Ọlọ́run, kódà kan tó jẹ́ lọ́dọ̀ èèyàn, pàápàá àwọn àfáà wa kan, àwọn kan tí wọ́n ń sáré pé àwọn fẹ́ wá agbára, àwọn fẹ́ nípò nínú òṣèlú, tó yẹ pé ọ̀rọ̀ tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu wọn, ọ̀rọ̀ bíi kéèyàn kú, ọ̀rọ̀ bíi ká pààyàn, ọ̀rọ̀ bíi ká bà nǹkan jẹ́, torí pé kìí ṣe gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní sàlàfíyùn. Àwọn sàlàfíyùn, àwọn èèyàn rẹ̀ wà ń bẹ̀, sunniyun, èèyàn rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀rọ àwọn kàńdánù rẹ̀ sì nìyẹn. Àwọn eléyìí wọ́n torí pé àwọn ń wá agbára, wọ́n fẹ́ nípò, àwọn náà fẹ́ dájọ́ lẹ̀ kíjọba rí wa. Wọ́n wá ń sọ̀rọ̀ bí ogun. Ibi wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé wọ́n ń lálé àwọn àgbàlagbà àná pé kí ni tí wọ́n ṣe, tí wọ́n bú nínú àwọn àgbàlagbà tó ti lọ pé ó lọ ìlú kan, wọ́n àgbá kí la bá débẹ̀. Wọ́n máa sọ̀rọ̀ bíi tọ́ọ̀d. Irú wọn náà ni ó máa sọ pé ẹ lọ máa kọ́ ìlú ekéwù kankan kọ́ lọ máa kọ́ bí wọ́n ti ń yìnbọn níbi Nàìjíríà ti dà yìí, kí èèyàn máa sọ̀rọ̀ ẹ̀ bí Nàìjíríà ti dà yìí. Kẹ́nìkan wá ronú pé tọ́ Saudi Arabia wọ́n kọ Gumi kalẹ̀, àwọn àfáà kan tí wọ́n ń wá agbára ńlẹ̀ Yorùbá, ẹ lọ́wọ́ wọn, agbára ni wọ́n wá, wọ́n sì fẹ́ nípò, àwọn á máa gbowó lọ́wọ́ ìjọba. Wọ́n wá lọ́ọ́ gbé Gumi yẹn wá ní Gumi tẹ́ ẹ mọ̀ pé ó ń ṣègbè lẹ́yìn fún wa bàjẹ́, ó ń ṣègbè lẹ́yìn kílùú ó dàrú, tíjọba ń wò ó níran nítorí ìdí tó yé wọn, torí pé wọ́n mọ̀ pé ó níjọ tó pọ̀, wàhálà ó máa ṣẹlẹ̀. Ó lọ́mọ kéwú nínú àwọn tí wọ́n ń terrorize Nàìjíríà yìí tí ó lóhun lọ́ọ́ bá wọn sọ̀rọ̀, kò sì ní í ṣe wáàsí fún wọn pé ń tẹ́ ń ṣe yìí, Islam ò fẹ́, Islam kọ́. Yóò tún mọ́ ní they are going nowhere, they are part of us. Haula'i yaqtuluna nufus, àwọn tí wọ́n ń ṣẹ̀mí lófò. Gumi ṣáfàárẹ̀ ni Gumi, ṣáfà Ọlọ́run ni Gumi. Ṣé àwọn criteria tó wà lára Gumi tó sọ́dà fún Islam táfà gidi kan ó lọ gbé wálẹ̀ Yorùbá ẹ sọ? Ojú tá a bá fi wo Gumi ló yẹ ká fi wo àwọn tí wọ́n lọ gbé wá. Bó ti wá bàjẹ́ tó yìí náà, gbogbo àwọn àfáà táwa rí yẹn, ààrẹ nìkan nu wọn gbà náà kó sọ̀rọ̀ pé ìdájọ́ wo ní bẹ́ẹ̀ tí ń bá ń terrorize ìlú, torá wọn náà fẹ́ terrorize mùsùlùmí ara wọn. Ìdájọ́ tó wà fún Gumi lọ́dọ̀ Ọlọ́run ní ń bẹ fẹ́yìn náà, torí pé ẹ faramọ́. Nígbò wá ẹ̀ sí tako pé limadha tuhayyid haula, Al-mujrimin, kílé tó ń kún àwọn ọ̀daràn yìí lọ́wọ́? Alladhina yaqtuluna an-nufus allati harrama Allah, àwọn tí wọ́n ń pa ẹ̀mí tọ́lọ́run sì ṣe ẹ̀mí léèwọ̀. Ṣáwọn ẹni yẹn ṣẹ̀ wọ́n ni àbọ̀n dáràn ni? Tí wọ́n fẹ́ gbẹ̀tẹ́ lọ́dọ̀ ìjọba ni? Èyí ṣe tí wọ́n kọjú sí ìjọba. Ìyẹn wá ń jẹ́ káwọn èèyàn máa lérò wípé it's a part of Islam, it's a part of their ways. Táàtù wa máa fi nǹkan yẹn ṣe fáàrí lọ́rọ̀ tí ò dáa. Tó bá yẹ pé ìjọba máa ti ń ṣe ni, kò yẹ kí Gumi wà láàrin àwọn èèyàn àti gbogbo àwọn nísìnyí náà làwọn àfáà ẹ̀ ṣe wàá mọ̀ pé àtúwárí nínú àfáà tó péré ẹ̀ ń barista tó yẹ kí làákàyè ẹ kún ju tàwọn tó kù lọ, òun tó wá ń dìfẹ́ǹdì Gumi, ẹ̀ gé Gumi lòun lọ nú inna lillah, torí pé fámìlì yóò sí nú àwọn tí wọ́n ti mú ìran yóò sí ń bẹ̀. Ó wá bàjẹ́ tán ní ìsìn, ẹnìkan wàá kò mọ sẹ̀bí ìlú mọ́, àwa mọ nàtíjà, a sì mọ nàjàt. Àtijọ́ ń rí báyìí nísìn, a fẹ́ ga, a fẹ́ dèèyàn ńlá, ẹ kàn dẹ́mọ̀ báyìí lẹ́yìn tó bá tún yá ẹ tún dọmọ wọn lọ́la. Ọlọ́ni man qatala nafsan, bí èèyàn bá pa ẹ̀mí kan bi ghairi nafsin, láyé ṣe pé nìyẹn pààyàn, aw fasadin fil ardi, àbẹ́ni yẹn ń balẹ̀ jẹ́, ó ń dà láfíà lóru, kò jẹ́ kí ìlú nísinmi, ó ń terrorize ìlú, ìdájọ́ ọkú ló wà fóun náà fil ardi nílùú. Onífàkà annama qatala an-nasa jami'an, ìdájọ́ tí ń bẹ fún ni ó ṣe déédéé ẹni tó pa gbogbo ìran ènìyàn tọ́lọ̀ ń dá, ẹni wá ń kún wọn lọ́wọ́ ńkọ́, tó ń sọ̀pọ̀tì wọn. Wa man ahyaha, ẹni bá sì ń dáàbò bo ẹ̀mí àwọn èèyàn kí nǹkan má ṣe wọ́n, kó má kú, tó ń sèfù láìfù wọn, onífàkà annama ahya an-nasa jami'an, bí ìgbà tó sèfù gbogbo ayé ni. Suratul Maida lélẹ́yìí wà, àyà 32. Ọlọ́run wá padà wá ní nínú Suratul Maida 45, ó ní wa katabna alayhim, tí wàá máa gbọ́ o, àwọn Ọlọ́run wá ṣe lófin fáwọn ọmọ Bani Israel, tó yẹ pé òfin yẹn náà ń bẹ fáwa náà, pé anna nafsa bí nafsi, pé ẹni bá ti pààyàn kí wọ́n pa ni. Wá sọ fún mi, tó bá já sí pé ẹni bá pààyàn kí wọ́n pa ni, ọ̀pọ̀ èèyàn ló jẹ̀bi ikú o, torí ẹlòmíì ti ṣáájú, ó ti gbẹ̀mí èèyàn o. Gbogbo àwọn tẹ́ ń rí tán ṣẹ̀ṣẹ̀ ń pariwo àṣìṣe lọ́sàn-án gan, èmi náà ti pààyàn o, ó ti wówó débi pé tí ò rí iṣẹ́ o, táṣìírí wọn bá tú, ẹ̀rọ Ọlọ́run ó bà yẹn o. Àtàwọn àfáà míì náà tó o ti lo ara èèyàn, tó o ti lo ọkàn èèyàn, tó o ti lo ẹ̀jẹ̀ èèyàn. Àwọn àṣà ẹlòmíì wa máa pariwo ṣàríà, òun náà sì ti pààyàn. Ọ̀nà tó gbà pààyàn, àwọn tí wọ́n fún ẹ lówó kán fi lọ́ọ́ jẹun, tí wọ́n lọ́ọ́ fi kọ́lé, tó fi kọ́ òtẹ́ẹ̀lì, tó fi kọ́lé epo, tó yẹ pé ebi yẹn ló pa wọ́n. Àwọn tí wọ́n wà lórí àárẹ̀ tí wọ́n ní kó o fowó ràn lọ́wọ́, tí wọ́n ná owó yẹn tó lọ fi kó nǹkan jọ, tó yẹ pé àárẹ̀ yẹn ló pa wọ́n, ṣé wò ó ti pààyàn? Èyí ń lọ báyìí. Ọlọ́run tó wá sọ fún wa ní Suratul Baqara àyà 179, ká lè mọ̀ pé Ọlọ́run ò fi ọ̀rọ̀ ẹ̀mí ṣeré. Ó ní walakum fil qisasi hayatun ya ulil albabi la'allakum tattaqun. Ó ní ọ̀ranyàn ni fún yín fil qisasi, níbi ó já sí pé ẹni bá dáràn tó gbẹ̀mí èèyàn, ẹgbẹ̀mí ẹ̀ padà. Ẹni bá ń bàlújẹ́ tí ò jẹ́ kí ìlú sinmi, tó ń dẹ́mi àwọn èèyàn légbodò, ẹgbà ẹ̀mí rẹ̀ padà. Ó ní ṣíṣe bẹ́ẹ̀ hayatun, ibẹ̀ yẹn nìgbésí ayé wà fún yín o. Àwọn èèyàn ń pààyàn lónìí, tán bá sì ti lé èèyàn tán lẹ́sẹ̀, wọ́n fi wọ́n lẹ̀. Ó ní níbi kẹgbẹ̀san ẹ̀mí fẹ́mìí àti ojú fún ojú, ẹni fọ́ọ̀yàn lójú ẹ fọ́ tiẹ̀, ẹni géèyàn létí ẹ gé tiẹ̀, ẹni géèyàn lọ́wọ́ ẹ gé tiẹ̀. Ó ní ìṣe bẹ́ẹ̀ hayatun, ibẹ̀ yẹn ni safety wà, ibẹ̀ yẹn ni ló fi nítumọ̀, ibẹ̀ yẹn ni ló fi nísinmi. Tó bá yẹ pé àwọn tí wọ́n ń jí owó Nàìjíríà látijọ́ yìí, wọ́n ń gé wọn lọ́wọ́ ni, ṣé wọ́n ò tún jalè mọ́? Olè mélòó ló ń jọ àti wá ń dáná sun wọ́n nísìnyí tá à ń ṣe wọ́n ń ṣekúṣe, ṣé wọ́n á torí ẹ̀ ṣe kíní ni? Ẹ wò wá dáadáa táwọn ọmọ mùsùlùmí tó wù nílẹ̀ Haúsá ń jò ní bóyá bíi jẹta, Tí wọ́n dáná sun odidi èèyàn. Ṣé wọ́n mọ̀ pé Islam, kódà ẹran lásán èèyàn ò gbọdọ̀ dáná sun? Èèrà, Islam ò gbà ká dáná sun, torí pé Ọlọ́run nìkan ló ní agbára kó fi iná jẹ̀yàn níyà. Ẹnìkan ò tún gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Torí Ànábì sọ fún wa ní pé la tu'adhib bin-nar, ẹ gbọ́dọ̀ fi ìyà iná jẹ̀yàn, torí pé Ọlọ́run nìkan ló lè fi ìyà iná jẹ̀yàn. Àwọn amú ọmọ ọlọ́mọ, ẹ dáná sun, bóyá ẹnìyẹn bú Ànábì ni, ẹ dáná sun. Eléyìí ní ìsìn, wọ́n ní wọ́n fẹ̀sùn kan ẹnìkan pé bóyá ó jí ọmọ gbé àbí kinní kan tí èyí sì ṣòun, wọ́n sì mú, wọ́n sì lù, wọ́n dẹ̀ dáná sun lóye. Ẹ wàá máa pariwo Islam. Ṣé sàríà yẹn, sàríà wà nìyẹn? Ẹ pé àwọn mùsùlùmí ló sì pọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣáyé ò ní pariwo lé sàríà yìí ní tí ò sínú ẹ̀sìn wa lẹ́ẹ̀mọ́ gbé wọbẹ̀. Ẹ wàá máa sọ àwa tá a fẹ́ ṣẹ̀sìn yẹn pẹ̀lú àlàáfíà, ẹ máa sọ wá lẹ́nu, wọn ní fojú rẹ̀ wò wá mọ́. Kódà tá a bá wá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ò ní fẹ́ tà. Ìsìláàmù pàtàkì ẹ̀mí débi pé mọ́gbẹ̀mí èèyàn, ìwọ tó lẹ̀mí, mọ́fẹ̀mí ara ẹ̀ ṣòfò, mẹ́rin ní gbèrègbèrè ibi tí wọ́n ti gbẹ̀mí rẹ̀. Kùránì kan sọ bẹ́ẹ̀, la tulqu bi aydikum ila tahluka. Ó tó àní tó o bá ti wá wá fọwọ́fà, tó o jẹjẹkújẹ, tó o mùmúkúmu, tó rìnrìnkúrìn, mọ́tò wá fúnra ẹ gbẹ̀mí ara ẹ̀, bóyá nítorí ìrònú kan tó dé àbí nǹkan kan tí ń ṣe ọ́. Ó ní wala taqtulu anfusakum, ẹ má fúnra yín gbẹ̀mí ara yín, inna Allaha kana bikum Rahima, torí pé Ọlọ́run láàánú yín. Tí ò bá dá lónìí, ó lè dá lọ́la. Ẹkún rẹ lè di ẹ̀rín lọ́la, ìbànújẹ́ rẹ ó lè dayọ̀ lọ́la. Má parẹ́. Kí ló fẹ́ parẹ́ sí? Ó tún gò rẹ fọ ní, ó sì tún ayé ẹ ṣe. Ọlọ́ni fílkì sọ́ọ̀sì kẹgbẹ̀mí kẹpa ẹni ó pààyàn, hayatun, ibẹ̀ ní safety wà o, ibẹ̀ lẹ́ẹ̀tì ráyé ṣe o. Ya ulil albab, ẹ̀yin tẹ́ ẹ bá ní làákàyè, la'allakum tattaqun. Gbogbo àwọn tí wọ́n ń jáde lónìí tí wọ́n láwọn fẹ́ jàjàǹgbara fúnlẹ̀ Yorùbá yìí, ṣé wọ́n ti pààyàn rí? Ṣé kò sẹ́jẹ̀ lọ́wọ́ wọn? Tó bá pẹ́ bí tìlú ó fi dá ní irú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jáde pé àwọn fẹ́ jà fúnlẹ̀ Yorùbá, á lọ pa báńdíìtì, àwọn náà ti jẹ̀bi ikú. Níjọ́ tí wọ́n ń ṣe fàyàwọ́, ṣé wọ́n pààyàn? Níjọ́ tí wọ́n ń tẹ̀ láwọn olóṣèlú alágbára tí wọ́n ń pààyàn kiri fún wọn, ṣé wọ́n pààyàn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí tó ń ṣe kínní, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n jẹ̀bi ikú. Ìyẹn ló ṣe já sí pé àwọn tí wọ́n mọ àna yín ni wọ́n ń fè ní bá yín jà pé irú rẹ̀ kọ́. Wọ́n bá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ dáàbòbò, torí pé kò sí tí wọn náà lè ṣe nítorí owó. Àná ló ń gún ẹlòmíì lẹ́sẹ̀ yẹn. Àwọn tí wọ́n mọ̀ yìí pé ẹ̀yin lè gbalẹ̀ onílẹ̀, ẹ lè gba lánàá, ẹ gba nǹkan oní nǹkan lánàá, ṣé ìwọ lè bọ́ tako náwó sókè pé kò sẹ́jẹ̀ lọ́wọ́ mi lọ́nà tí ò tọ́, pé a fẹ́ pa wọ́n nítorí káwọn ọ̀gá wa lè rọ́nà lọ, tí wọ́n sì gbowó fẹ̀yìn níbi ẹ ti ń ṣe political talks? Ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ̀yin náà. Ìyẹn ní àwọn tí wọ́n mà náà yín lẹ̀rú ṣe ń bà wọ́n pé eléyìí yóò padà ṣí agbára yìí lónìí. Wọ́n bá gbàgbára lé lọ́wọ́, alágbára yìí sì pariwo. Tó o bá rálágbára tí ń pariwo, ọ̀lẹ ni. Ìntálágbára bá ṣe ní ó pariwo ẹ̀. Ọlọ́run tó wá sọ fún wa náà Al-Qur'an, ọba yìí ó dáàbò bo ẹ̀mí débi pé oyún tí wọ́n ní sínú tí ò tí ì dáyé, Islam tún protect ẹ̀. Tá a bá lọ ní Suratul Isra, Quran 17 aya 31, ó ní wala taqtulu awladakum khashyata imlakin. Ẹ gbọ́dọ̀ gbẹ̀mí àwọn ọmọ yín. Oyún tó ti wà nínú tí wọ́n ti kànfàmù ẹ̀, ó ti dọmọ, ẹ má pa wọ́n. Khashyata imlakin, torí pé ẹ ń bẹ̀rù pé kò sówó, kí láà fi tọ́, kí láà fi wò ó. Ẹ wo bí Islam ṣe dáa tó. Ẹni ó protect oyún ní ó àá fi ẹ̀mí oyún yẹn ń gbòòdáyé ní ó fi ṣòfò. Owó ti mú wa. Ó ní la taqtulu nafsa allati harrama Allah, ẹ má pa ẹ̀mí Ọlọ́run ló ṣe léèwọ̀ pé ẹ gbọ́dọ̀ pa. Ó ní la tulqu bi aydikum ila tahluka, ẹ má fọwọ́ ara tiyín náà lọ́ọ́ fa tí ó gbẹ̀mí yín. Ó tún wá ní wala taqtulu anfusakum, ẹ má tún fúnra, ẹ má sì fúnra yín gbẹ̀mí ara yín. Ó ṣètò tún wá gbé padà yìí pé ah, anna nafsa bin nafsi, ẹni bá ti pààyàn ẹ pa. Ó sì lakum Fil qisasi hayatun, níbi kẹ́ ẹ gbẹ̀mí ẹni ó gbẹ̀mí èèyàn, hayatun, ibi tẹ́ ti ráyé ṣe nìyẹn o. Ibẹ̀ yẹn la yóò ti rọrùn o. Ẹni bá dáràn, ẹ fún ní jíyà ọ̀daràn. La'allakum tattaqun, tí bẹ̀rù Ọlọ́run bá wà fẹ̀yìn tẹ́ ẹ ní làákàyè. Ó sì sọ fún wa pé la taqtulu anfusakum, ẹ má fún ara yín para yín, má parẹ́, má parẹ́, kí ló gbé tó ń gbìn? Ó tún dáàbò bo oyún inú pé la taqtulu awladakum khashyata imlakin, ẹ má pa àwọn ọmọ yín tó lóyún torí pé ẹ ń bẹ̀rù òṣì, bóyá ń gbà tẹ́ bí tán, àbí ẹ má lọ jù sí ṣáláńgá, ẹ má lọ jù sórí àtàn. Ó nítorí kíni? Nahnu narzuqukum wa nahnu narzuquhum wa iyyakum, àti wọ́n tó fẹ́ tọ́ wọn àtọmọ tó fẹ́ tọ́, àwa là ń ṣe jíjẹ mímu yín lódiwọ̀n tó jò bá ń rọ̀ sọ́mọ̀. Alukurani parí ẹ̀, wà fi sàmáhì rizqukum wa ma tu'adun. Sánmọ̀ ní gbogbo ń tẹ́ ẹ fẹ́ jẹ àti ń tẹ́ ẹ fẹ́ mu, sánmọ̀ ni ó ti wá sórí ilẹ̀lẹ̀. Ẹni tí ò ní làákàyè ni ò ní yé, yóò wá ní ẹ oúnjẹ náà wá dà ní sánmọ̀. Òjò tó bá rọ̀ sílẹ̀ lẹ̀ ní ó gbé irúgbìn jáde, náà ni gbogbo nǹkan ọ̀fìn ó fi dàgbà, òun ló máa jẹ nínú koríko tó bá jẹ ní ó jẹ kẹ́jẹ wà lára ẹ, ní ó jẹ kí àtọ̀ ara ẹ ní ó fi dúró dáadáa. Dé pé àwọn oúnjẹ kan ń bẹ tó bá yẹ pé ọkùnrin lèèyàn fẹ́ máa bí, tó bá ń jẹ ó sì máa bọ́kùnrin. Táwọn oúnjẹ kan sì ń bẹ tó bá yẹ pé obìnrin ló fẹ́ máa bí, ó sì máa bí obìnrin. Tó yẹ pé àwọn oúnjẹ kan sì ń bẹ tó bá tiẹ̀ tí ìfẹ́ rẹ́dì, ó máa jẹ́ tí nǹkan ẹ̀ ò ní ṣe. Òyìnbó wá transform gbogbo wọn, ó sọ di tablet. Fi sàmà, sánmọ̀ tá a dá yìí, rísí kúkún, àrísìkí yín wà ń bẹ̀. Tí ò bá sí ń bẹ̀, àwọn tí wọ́n ń ṣe telecommunication léni, níbo ni wọ́n gbé máàsì wọn sí tó ń fi wá jẹun? Àrísìkí ń bẹ ń bẹ̀. Jíjẹ mímu yóò sọ̀kalẹ̀ láti sánmọ̀ pé wà má tó àdúrà. Gbogbo ń tọ́lọ̀ ń palẹ́sẹ̀ kalẹ̀ tó ṣe ládéhùn, ibi tó kó sínú lẹ́ẹ̀pẹ́ Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run dá sánmọ̀, wà inna lamusi'un, bá a ti dá níbi àti dá yẹn, ojoojúmọ́ là ń fẹ́ sánmọ̀ ń fẹ́ lọ ní. Tó o bá ti kọ́lé, ilẹ̀ ò tí ì tán, Ọlọ́run ó múlẹ̀ tiẹ̀ jáde. Má ronú bí wọ́n ti ralẹ̀ tán. Tó o bá fẹ́ mọ àṣẹ Ọlọ́run lọ́nà àjá, ó máa gbọ́lù tó gbọ́ rí, ó máa gbọ́ balẹ̀ kinní kan kinní kan kinní kan láwọn ìlú tá a gbọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dún lógún ọdún sísìn, wọ́n sì mọ lálẹ́ wò, wọ́n sì mọ ní balẹ̀, wọ́n mọ sáré ọba ń bò nílùú yẹn wà tẹ́lẹ̀. Àwọn Ọlọ́run dá sánmọ̀, inna lamusi'un, sánmọ̀ ń fẹ̀ sí ni, bí ó sì ṣe máa fẹ̀ lọ nìyẹn. Tẹ́ bá nílẹ̀ ẹ̀ẹ́kàn tó gbọ́ pé ilẹ̀ wà ń bì kan, wọ́n tuntun ń tà ní. Bọ́lọ̀ ń ṣe dáa nìyẹn. Ọlọ́run ní àwa la ń ṣe jíjẹ ẹ̀mú wọn, àwa náà la sì ń ṣe tiyín. Wá jẹ́ ká wá lọ fi ọ̀rọ̀ ànábì Muhammad ká fi jẹ́rìí sáwọn ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ yìí. Tọ̀rọ̀rọ̀ ànábì ò kí ń tako alukur'an. Gbogbo ọ̀rọ̀ ànábì tó bá tako Kùránì, ànábì kọ́ ló sọ, wọ́n sọ, wọ́n pè lọ́rọ̀ ànábì ni látọ̀dọ̀ àwọn Islam. Ìbáàjẹ́ ọmọlẹ́yìn ànábì ló sọ, ọ̀tá Islam ni. Tó bá lọ sínú Sahihul Bukhari, a máa mọ́rọ̀ mbẹ́. Èèyàn ò sì ní gbọ́n láyé kó mọ̀ léyìí tí ò dá nínú ọ̀rọ̀. Àfọlọ́hun nìkan tó ń kọ́rọ̀ sáànẹ́bì lẹ́nu. Ó ní man qatala nafsahu bi shay'in, ẹni yóò tó bá fúnra rẹ̀ gbẹ̀mí ara ẹ̀ pẹ̀lú nǹkan kan, ìwọ fúnra rẹ̀ ló para rẹ̀, udhiba bihi fi nari jahannam, sórí ohun tó fi parẹ́ yẹn náà ni wọ́n máa fi jẹ ọ́ níyànú náà jahannam. Bí Islam ti rí yẹn níbi pé ó gbọ́dọ̀ gbẹ̀mí ara ẹ̀. A ní kán má pa ẹ́, tí wọ́n bá pa ẹ́, má lọ́ọ́ ṣàfọwọ́fà, má lọ bí táwọn kan ó ti lọ gbẹ̀mí ẹ̀, má rìnrìn gbèrègbèrè tí wọ́n gbẹ̀mí ẹ̀. Má rìnrìn gbèrègbèrè tí wọ́n gbẹ̀mí rẹ̀, ìwọ náà má parẹ́. Ànábì wa ní man qatala nafsahu, ẹni yóò tó bá fúnra ẹ̀ gbẹ̀mí ara ẹ̀ bi shay'in, pẹ̀lú nǹkan kan, udhiba bihi fi nari jahannam, sórí tó fi gbẹ̀mí ara ẹ̀ yẹn, wọ́n máa fi jẹ́ ọ níyànú náà gbọ́ bá tún dọ́dọ̀ Ọlọ́run. Sahihul Bukhari, hadith 6602. Hadith mi sọ fún wa pé man taradda min jabalin, ẹni tó bá máa mọ̀ lóòkè wá níyà jẹ́ ọ, Ọlọ́run tó sì nìkẹ́ ó sì ń bẹ, ó wá jákàn ìpọ́lọ́run ò lè ṣàánú rẹ mọ́, bí ìgbà tọ́lọ́run ó ti sọ pọ́lọ́run yẹn ò sí mọ́, ó wá lọ orí bíríìjì lórí tọ́mílà, ó wá ní kó lọ bẹ́ sódò lókàn. Tó o bá bá bẹ́ẹ̀ kú, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Ó rí i pé àwọn ìjọba náà wá gbé òfin kalẹ̀, bí èèyàn bá gbìyànjú láti gbẹ̀mí ara ẹ̀, Ìjìyà tó ń bẹ fún. Ó ní man taradda min jabalin, ẹni bá lọ gorí òkè lọ, ó wá lọ bẹ́ẹ̀lẹ̀ kóun lè kú. Faqatala nafsahu, ó wá tara bẹ́ẹ̀ gbẹ̀mí ara ẹ̀. Fahuwa fi nari jahannam yataradda fihi khalidan fiha abada. Nínú náà jahannama yẹn náà, á pèsè ibì kan bí àyẹ̀ ó ti máa jẹ́ náà ni ó máa bẹ́ẹ̀lẹ̀, ni ó máa bá rẹ̀ lókè padà, ni ó máa bẹ́ẹ̀lẹ̀ tí ó máa bá rẹ̀ lókè padà. Bí ó ti máa jìyà yẹn khalidan, títí gbére, abadan, bí ó ti máa bá lọ nù. Bẹ́ẹ̀ máa ń ta hasa summan, ó wá rí pé ọ̀nà tó kù ní kó fúnra rẹ̀ poison, ó wá poison ní ara rẹ̀, faqatala nafsahu, ó wá gbẹ̀mí ara rẹ̀. Ó ní fasumu fi yadihi, májèlé yẹn náà yóò máa bẹ lọ́wọ́ rẹ̀ ni, yata'assahu fi nari jahannam, tí wọ́n máa fi jẹ́ níyànú náà jahannama. Jẹ́ pé májèlé yẹn náà ó máa jẹ́, yóò máa jọ ẹ̀ fún ẹ, yóò máa da ẹ láàmú mbẹ́. Tó bá ní eléyìí, ó ń ṣe ẹ́ léèmọ̀. Ọlọ́run ti fún wa lápèjúwe ẹ̀. Ó mọ iye ọmọ tí wọ́n ṣẹ́yún rẹ̀ tó jẹ́ pé níjọ́ tó ń bẹ láyé, tó ń bọ̀ láyé, tébílẹ̀tì gbogbo tí wọ́n fi boyún ẹ̀jẹ̀ yẹn, ó sì kó lọ́wọ́ báyìí. Tọ́lọ́run bá wá fẹ́ fi ṣàdánwò fún ìyá rẹ̀, tébílẹ̀tì yẹn sì ti jẹ àtẹ́lẹwọ́ mi, ọmọ mi, pé àdánwò tá gbélé ọ lọ́wọ́ nìyẹn, lọ́jọ́ mi ò ní dánrú ẹ̀wò mọ́. Khalidan fiha abada, títí láyéláyé ni. Olúwa man qatala nafsahu bi hadidin aw bi hadidatin, bí yẹn bá wá mú irin àbọ̀bẹ àbí ìyóhun ni, ó wá fi gún rẹ̀ pa. Fàdídá tó fi yẹ́dì, bí irin yẹn ó ti wà lọ́wọ́ rẹ̀ náà nu. Yaja'u biha fi batni, tí ó máa fi gún kún ara ẹ̀ nínú náà jahannama mẹ́ títí láyé ni. Àdísù eléyìí náà ń bẹnu Sahih Bukhari, hadith 5778. Àdísù mi tún ní walladhi yakhnuqu nafsahu, ìwọ tó ronú pé n tó kù ní kó pokùnso, ó wá lọ sókun mọ́ra rẹ lọ́rùn. Yakhnuquha fin nar, sórí okùnso yẹn, ó máa pokùnso nù náà yẹn náà ni wọ́n pa ẹ́ lókùnso nù náà yẹn. Ìyà tó fi jẹ́rẹ̀ láyé tó fi dọ́lọ́ yẹn, ìyà yẹn náà ó tún lọ ọmọ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó dẹ̀mí rẹ̀. Ìyẹn lọ síbẹ̀. Ibi tí mo wá fẹ́ parí ẹ̀sìn ni pé àwọn tó wá ń láwọn fẹ́ jà Ìsìláàmù lógun tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run yìí, máa kẹ́ ìdò kí lè tẹ wọn lórí Islam àtàbòsí wọn. Àbòsí wọn náà ni pé bí à ń yatasawwaru al-Islam kadini al-qatl wa safki dima. Wọ́n fẹ́ paint Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn apààyàn, ẹ̀sìn jẹ́ pé n tó bùkátà ní kó mọ tẹ̀jẹ́ lẹ̀ káàkiri. Àwa bí wọ́n léèrè wípé ṣé wọn gbọ́ pálù Kùránì sọ fún wa pé kùtìbà alaykum astaghfirullah, àyàwó ni wọ́n wà lò? Wọ́n aláwọn mùsùlùmí, Ọlọ́run wọn ní kán máa pààyàn ní ìwé wọn, ìwé mujẹmujẹ ní kíní kan wọn kíní kan ní irọ́ ló ń pa. Wọ́n ti mọ̀ páwa mùsùlùmí àti rá Kùránù láre, gẹ́gẹ́ bí àfáwà al-Imam al-Ghazali rahmatullahi ta'ala alayhi ṣe sọ fún wa. Ó ní ajarul muslimuna al-Qur'an ila al-ahadith, àwọn mùsùlùmí yan al-Qur'anu lódì, wọn àrí al-Qur'ani lò mọ́, hadith lógún tí wọ́n mọ̀ rán, hadith, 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 Qur'ani ò sí lẹ́nu wọn mọ́. Ó ní summa ajarul ahaditha, lẹ́yìn yẹn náà wọ́n tún wá padà wá yan hadith gan lódì, ila aqwalil ulama wa ara'ihim, pé àwọn àfa sọ báyìí, alimamu kaza, alimamu gida, báyìí báyìí ni wọ́n sọ kìíní kan. Ok, ilẹ̀ al-ahimma, wọ́n padà sọ́dọ̀ àwọn imam mẹ́rin, wọ́n ní imam mẹ́rin, Imam Maliki, Abu Hanifa, Hanbali, bí ipa àwọn ẹ̀yẹn ni wọ́n ní Islam, àwọn jẹ́ pé wọ́n kàn ṣe gbìyànjú ni. Wọ́n ní lẹ́yìn yẹn wọ́n tún wá yàn àwọn ẹ̀yẹn náà lódì ila aqwalil ahimma, ila aqwali, ila ara'il ulama, làákàyè àfáà kan tó ń kàn ronú pé ó yẹ kí nǹkan rí báyìí, tí ronú ò bá Kùránì lọ. Ó níbẹ̀ yẹn láwá bá adé tó fi wá di pé a padà wá yàn yẹn náà lódì, a wá bá a lọ bí àwọn tí wọ́n já sí pé ní tó kù ní pé dogmatism, táfà yẹn bá ti sọ nǹkan báyìí tá a bá débẹ̀ nìyẹn.
Ló fi di pé mùsùlùmí ò wá ní mọ̀ yàtọ̀ láàrin ẹni tí ń jọ́ Ọlọ́run àtẹni tí èjé èèyàn. Àtàfà tálùkùránì dẹ̀ sọ fún pé la yushrik bi'ibadati rabbi ahada, ẹ má fi Ọlọ́run kẹgbẹ́ ìjọsìn, ẹ má sin ẹlòmíì mọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ló ní la yushrik fi hukmi ahada, ẹ má fi ìdájọ́ tẹ́nìkan mú wá, ẹ má gbé sẹ́gbẹ́ ìdájọ́ Ọlọ́run. Àwa fúnra wa tá a jẹ́ mùsùlùmí, ẹ mọ iye ẹni tó ti ṣorogún pẹ̀lú Ọlọ́run níbi pé àáfàá kan dájọ́, ẹnìkan dájọ́, tọ́lọ́run wà á dájọ́ tá à ní kí làwọn àáfàá sọ lórí ẹ̀. Tó bá kó ti Kùránì fẹ́ lòmíì lónìí, yóò bí ọ léèrè pé kí làwọn àáfàá sọ lórí ẹ̀. Inna lillahi wa inna, àwọn àáfàá wo kí náà sọ lórí òfin Ọlọ́run? Ìrònú wọn yẹn ló wà kú táwa fi ṣe, kódà tí ò bá ní bàtọ̀ Ọlọ́run lọ́mọ. Àyà táwọn ọ̀tá Ìsìláàmù yóò wá lọ mú, torí pé wọ́n ti mọ̀ pé a ti yan Alukùránù lódì. Wọ́n wá kàn lọ sínú Alukùránì, wọ́n á lè lọ sínú Alukùránì, wọ́n wá sọ fún yín pé ẹ lọ sínú Suratul Baqara, àyà yìí ni wọ́n wà lọ kì mọ́lẹ̀. Tí wọ́n bá ti wá mú àyà yẹn wá, Suratul Baqara Quran 2 àyà 216, no 212 ni wọ́n wà lọ. Tó bá ti wá ka àyà yìí, òpònú mùsùlùmí tóun ò fẹ̀kànfẹ̀ sí ẹ̀ tí ò mójútó tẹ́lẹ̀, àtòpònú tó lóun kéwú tí wọ́n sọnù sọ́hun, tó náà jẹ́ pátápátá pé èèyàn ń sọ lárúbáwá kọ́ ni wọ́n fi mọ̀ pé èèyàn mẹ́sìn. O lè gbọ́ kó o mọ́ mẹ́sìn. Gbogbo ọmọ lárúbáwá kọ́ ló lè dá Kùránì kà. Wọ́n wá ní lọ sínú Kùránì nínú òkè 216, wọ́n á ní kó lọ síbẹ̀ nínú 216. Tó bá wá débẹ̀, wọ́n á ní kútìbà alaykumul qital, Ọlọ́wọ́n bá ó pa yín láṣẹ pé kẹ́ ẹ lọ́ọ́ jà. Ṣẹ̀rí pé sí ìsìláàmù yẹn ẹ̀sìn jàgídíjàgán ni wọ́n wà máa sọ bẹ́ẹ̀ pé kùtìbà alaykumul qital, Ọlọ́run pàṣẹ pé kẹ́ ẹ lọ́ọ́ jà láti dáàbò bo ẹ̀mí ara yín. Wa huwa kurhun lakum, ó nira fún yín láti ṣe bẹ́ẹ̀, kò tẹ́ yín lọ́rùn. Àzá an takra'u shay'an, ó dẹ̀ ṣeé ṣe ó sì pọ̀ nínú tẹ́ ẹ kórìíra nì. Wa huwa khairun lakum, tó já sí pé ibẹ̀ lóore àti nídàábòbò yín wà. Wa asa an tuhibbu shay'an, èyí tẹ́ ẹ fẹ́ràn lẹ́mìí pé tọ̀ kí la fẹ́ lọ́ọ́ jà sí, a máa sá fún wọn náà nìyẹn ní ọba pa ká fi wọ́n lẹ̀. Wa huwa sharrun lakum, tí ó máa já burú fún yín o. Wallahu ya'lamu wa antum la ta'lamun, Ọlọ́run ló mọ̀, ẹ̀yin ò mọ̀. Kí ló bí àyà yìí? Tẹ́ bá bí àwọn àfáwà lérè nísìn, wọ́n lè nínú tafsiru kínní kan, nínú Ibn Kathir, nínú Jalalayn, nínú Tantawi, àkóbá tó ṣẹlẹ̀ sí wá yẹn lọ̀pọ̀ àwọn ọ̀tá ìsìláàmù yẹn mú dání. Kí ló fa àyà yìí? Tó bá fẹ́ mọ̀ tó fa àyà yìí, inú Suratul Baqara yẹn náà ló ti sọ. Ọlọ́run kì í sọ àyà kalẹ̀ kó má sọ sábàbù nùsùl. Lẹ́ni àárí àwọn àsìbábù nùsùl nínú Al-Qur'an, torí pé a ti yan Kùránì lódì. A wà máa wá àsìbábù nùsùl lọ́sọ́dọ̀ àwọn kan lẹ́ pé wọ́n kàn gbé làákàyè kalẹ̀. Ẹ wà máa rí àsìbábù oríṣi bíi mẹ́wàá, àwọn kan ní, àwọn kan ní, àwọn kan ní, àwọn kan ní, tó sì já sí pé ààyè ẹyọ ọ̀kan yẹn náà ló sọ̀kalẹ̀ tí ò pé méjì. A wà máa protect àwọn àfáà yẹn, a fi Ọlọ́run lẹ̀ wá jẹ́ àjọ padà. Kí ló fa àyà yìí? Nínú Suratul Baqara àyà 190 ló ti rí n tó fà á tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀. Nígbà tá Nábì ṣe ìjírá kúrò ní Mákà lọ Mádínà, táwọn ará Mákà orí ẹlòmíà ní àwọn Kùrẹ́ṣí lọ́lọ́run rán Nábì sí o. Ṣe ìran Kùrẹ́ṣí nìkan ní ìran Alárúbáwá ni? In tó fáyà yìí ni pé nínú 190 Suratul Baqara yẹn, wọ́lọ́run ti sọ fún wọn pé wa qatilu fi sabilillah, ẹjà ẹ dáàbò bo ara yín níbi ẹ̀sìn Ọlọ́run tẹ́ ń sìn yìí. Àwọn tẹ́ẹ̀sì bá jà làwọn jẹ́ pé alladhina yuqatilunakum, àwọn tí wọ́n fẹ́ bá yín jà, àwọn ni kẹ́ ẹ bá jà. Islam ò níbì kan tó ti ní káwọn èèyàn lọ́jà, wọ́n ní ká eléyìí, wọ́n wá bẹ́ síbí. Àwa náà sì ní táfi dá wọn lóhùn pé padà sínú Suratul Baqara yẹn, torí ṣe sí Ọlọ́run ni pé tó bá sọ òfin kan wá, yóò tún ṣe wáàsí fún yín lọ, torí kò dàbí ọ̀rọ̀ èèyàn, yóò tún wá padà síbi ọ̀rọ̀ tí ń sọ ohun.
Nínú àyà yìí, ó wá ń sọ fún wọn pé wa qatilu fi sabilillah. Ibi tẹ́ ẹ bá dé tí wọ́n fẹ́ tí wọ́n ń gbẹ̀mí, qatilu, wọ́n lè yín ní Maka ẹ̀dẹ́ Madina, wọ́n tún lẹ́ẹ̀ ní ṣe nǹkan àfi táwọn bá gbẹ̀mí. Ọlọ́ni qatilu fi sabilillah, ó yá, ẹ jà lórí ẹ̀sìn yín. Alladhina yuqatilunakum, àwọn tí wọ́n fẹ́ bá yín jà, àwọn tí wọ́n ń bá yín jà. Ọlọ́run fi klọ́ọ̀sì sí ẹni tí ò bá bá yín jà, ẹ má bàjá. Nígbà Ọlọ́run tó wá fẹ́ sọ, ó ní wala ta'tadu, ẹ má kọjá àlà o. Ẹni tí ò kọjú ìjà sí yín, ẹ má kọjú ìjà sí. Sórí Islam bó ti dùn tó, qatilu fi sabilillah, wọ́n lẹ́ẹ̀ ní rí múmi torí pẹ̀ ń sin lọ́hùn. In tó kù ní kẹ́yìn náà jà o. Àwọn òwúlẹ̀ wà bá jà? Alladhina yuqatilunakum, àwọn tí wọ́n ń bá yín jà, tí wọ́n ní àwọn ò máa fìyà jẹ yín, ẹ kọjú tì wọ́n. Irú ìdílé gbogbo òfin ayé ni wọ́n gbà pé self defence. Ta ló lè wá ká mọ́lé tó lè ní tó lè fi àtáàkì olè kó tó àtáàkì ẹ̀ tí ò ní ṣe? Self defence ni wọ́n máa ń pè. Ẹ lè rí ìjà kan tá nẹ́bí ìjà láyé yàtọ̀ sí self defence, ó sì lè rí mi inú Al-Qur'an. Ayé àyìn wọn pé kutiba alaykumul qital, wọ́n ní kó máa jà kiri ní. In tó bí tọ́lọ́run fi sọ pé Ọlọ́run ti sọ fún wọn tẹ́lẹ̀ tí wọ́n gbọ́. Ó wá ní wa qatilu fi sabilillah, ẹ jà lórí ẹ̀sìn yín. Alladhina yuqatilunakum, àwọn tí wọ́n kọjú ìjà sí yín, ẹ kọjú ìjà sí wọn. Wala ta'tadu, ẹ má kọjá àlà o. Àwọn tí wọ́n kọjú ìjà sí yín, ẹ má bá wọn jà o. Torí pé kí ni o? Inna Allaha la yuhibbul mu'tadin, Ọlọ́run kì í fẹ́ràn ẹni bá ń kọjá àlà. Ẹ má ṣàjàgùn ìlà tí wọ́n Ọlọ́run Muslim, ẹ gbọ́dọ̀ kọjá àlà o. In tó bí àyà yìí nìyẹn o. Tẹ́ ẹ bá bí àwọn àfáà léèrè nísìn, wọ́n máa fẹ̀tẹ́lẹ̀, wọ́n máa palàpalàpà, wọ́n máa wá ní tí ò sọnù káàkiri, wọ́n máa lọ́nu tíra kan táwọn ẹni yẹn, àwọn ẹni wà lọ́rọ̀ pé tó jẹ́ kí n sáré tẹ̀síwájú díẹ̀ lórí àyà ẹ̀. Ọlọ́run wá ní waqtuluhum haythu saqaftumuhum. Kí ló sì fa ni pé wọ́n ti bá wọn jà tí wọ́n ti lọ pa wọn táwọn yẹn ò ní nǹkan jà. Ọlọ́run wá ní qatilu alladhina yuqatilunakum, ẹ bá wọn tí wọ́n ń kọjú ìjà sí yín lórí ẹ̀sìn, ẹ bá wọn jà o. La ta'tadu, ẹni tí ò bá bá yín jà, ẹ má bá jà o. Inna Allaha la yuhibbul mu'tadin, torí pé kì í ṣe gbogbo àwọn abọ̀rìṣà yẹn náà ni wọ́n kọjú ìjà sáà Nábì. Ìyíwọ̀n ló fà á nígbà tí wọ́n padà wá gbẹ̀mí wọn, tí ikú ti bẹ̀rẹ̀ sí ní pariwo wí pé à kutiba alaykumul qital, Ọlọ́run sọ fún yín pé kẹ́ ẹ jà, kẹ́ ẹ dáàbò bo ara yín. Wa huwa kurhun lakum, ẹ̀ ń wò pé ẹ fẹ́ kú, táwọn tá a fẹ́ bájà yìí lágbára jù wá lọ. Asa an tuhibbu an takra'u shay'an, wo bẹ́ẹ̀ ṣe ń kórìíra yẹn, ó pọ̀ nù tẹ́ ń kórìíra tẹ́ ẹ fẹ́ ṣe, tẹ́ pé wa huwa khairun lakum, ibẹ̀ lórí yín wà o. Wa asa an takra'u shay'an, èyí tẹ́ ń kórìíra pé ẹ fẹ́ ṣe yìí, tẹ́ ẹ fẹ́ yìí tó mú yìí, huwa sharrun lakum, aburú ní bẹ́ẹ̀ kan máa gbẹ̀yìn lọ ní, kan máa gbẹ̀mí yín lọ ní o. Torí tó kó báyìí ni pé wallahu ya'lamu wa antum la ta'lamun, Ọlọ́run mọ̀ pé tẹ́ ẹ bá dìde tí wọ́n, òun ó gbé yín níjà, ẹ̀ sì ṣẹ́gun wọn o, àbẹ́yìn ọmọ. Ọlọ́run wá tẹ̀síwájú, ó ní yas'alunaka an shahril haram, wọ́n bọ̀ wá bí yín léèrè nípa oṣù ọ̀wọ̀. Tá a bá kọ̀ntínú háyà ẹ̀, Ọlọ́run tó wá sọ fún wọn pé nínú oṣù ọ̀wọ̀ yẹn, torí pé ìṣesí àwọn Lárúbáwá ni pé wọ́n respect àwọn oṣù ọ̀wọ̀ yẹn, wọn kì í bára wọn jà ń bẹ̀. Àwọn wá tún béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ànábì wá sọ fún Ọlọ́run sọ fún ànábì pé wọ́n tún máa wá bí ẹ léèrè o pé nínú oṣù ọ̀wọ̀ yẹn, tó bá wá bá wa jà ń bẹ̀ ńkọ́? Ọlọ́run ní sọ fún wọn pé qitalun fihi kabirun, kéèyàn lọ báyàn jà ń bẹ̀, ẹ̀ṣẹ̀ tó lágbára ni o, torí pé òfin ìlú ní wípé ẹ gbọ́dọ̀ kọjú ìjà síyàn. Àwọn ẹwà ń béèrè pé tán bá ó wá ní wasaddu an sabilillah wa kufrun bihi wal masjidil haram, ẹ sì má di ẹnì kankan lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ ni nínú àsìkò tí wọ́n pè lọ́wọ́ yẹn, kẹ wá máa di ẹnìkan lọ́wọ́ kó má rí tiẹ̀ ṣe, kó má ṣẹ̀sìn ẹ̀. So ibi tí mo ṣáà fẹ́ lò nú àyà yẹn ni pé Ọlọ́run wá sọ fún wọn yìí pé Àyàfi tí wọ́n bá wá kọjú ìjà sí yín ń bẹ̀ ní kẹ́ẹ̀jà. Ẹ gbọ́dọ̀ jà ń bẹ̀ àfi tó bá yẹ pé wọ́n wá kọjú ìjà sí yín. Àmọ́ kọ́ yẹ pé yín lẹ lọ́ọ́ tọ́jà, ẹ má dán wò. Bí tí mo fẹ́ lò ní pé Ọlọ́run dẹ̀ sọ fún wọn pé alfitnatu ashaddu minal qatl, kọ́ máa ja àyàn lógun, kéèyàn má nísinmi, kó má rí ilé gbé, kó má rọ̀nà gbé. Nǹkan burúkú ni o, kódà ó burú ju kí wọ́n gbẹ̀mí èèyàn lọ. Ẹ̀mí èèyàn máa ti kó tìmọ̀ kó o sinmi. Wọ́n ní la yazaluna yuqatilunakum, wọn ní yé yín pa tẹ́ ẹ̀ bá ti jà kẹ́ ẹ dáàbò bo ẹ̀mí ara yín. La yazaluna yuqatilunakum, wọn ní yẹ̀ láti máa pa yín, hatta yaruddukum an dinikum. In tó bá fi lè mú wọn tí wọn bá pa yín mọ́ ni pé ẹ sọ pé ìṣẹ̀sìn yẹn mọ́. Ọlọ́run wá ní in istata'u, kódà tí wọ́n bá ní kápá àti ṣe bẹ́ẹ̀, Ọlọ́run wá fòfin sí pé man yartadid minkum an dinihi, ẹni bá wá lóhun ò ṣẹ̀sìn mọ́, ó dáàbò bo rẹ̀, ó wá òpin tó kù ní pé kí wọ́n bá pa wá, ó wá ló ṣe Ìsìláàmù mọ́, fayamut, tó o bá ti lè kú sórí pé ó ṣe Ìsìláàmù yẹn, huwa kafirun, ó ti di káfìrí nìyẹn o. Fa ulaika habitat a'maluhum, gbogbo èyí tó o ṣe sẹ́yìn yẹn ó ti bàjẹ́ nù, fi dunya wal akhirah, láyé ń bí àti lọ́run. Wa ulaika ashabun nar hum fiha khalidun. Ẹni yẹn dọmọ náà nìyẹn, yóò ṣe mọ̀ wá mẹ́gbẹ̀rẹ̀. Ìdájọ́ kú òsì fẹ́ tó fi Ìsìláàmù lẹ̀. Ìdájọ́ ẹni tó fi Ìsìláàmù lẹ̀ ni pé tó o bá kú sórí kúfúrú ẹ yẹn, huwa kafirun, ó dẹ̀ kú bẹ́ẹ̀, ó padà wọná ni o. Gbogbo èyí tó ti ṣe sílẹ̀ yẹn ti bàjẹ́ o. Èyí ò lóbi pé níjọ́ tó o bá fẹ́ padà wá, ó tún wẹ̀wẹ̀ sí, ó tún Ìsìláàmù yẹn bẹ̀rẹ̀ ní fresh ni. Èyí tó o ṣe kọjá lọ yẹn, ìyẹn ti lọ. Níbo la ti wá rí ìdájọ́ ká pààyàn pé man baddala dinahu faqtuluhu? Wọ́n wá sọ pé ẹni bá fẹ̀sìn ẹlẹ́kan pa, kìí ṣe ìdájọ́ mùsùlùmí, ìdájọ́ Júù ni. Ó sì wà nínú Bíbélì. Ara àwọn àáfàá tọ̀hún tó wọ́n gbà síláàmù ni wọ́n mú wá, wọ́n sì sọ́dọ̀rọ̀ ànábì, àwọn àáfàá dẹ̀ gbà lọ́wọ́ wọn. Ó wàá máa rí ẹlòmíì náà tóun náà tó jẹ́ Kìrìsìtẹ́nì, yóò máa ní ẹwọ ẹ̀sìn Islam, ó ní kan pa. Ṣé kò sí nínú Báíbù tí ń bẹ lọ́wọ́ rẹ̀? Ìdájọ́ tó wà nínú Bíbélì pé béèyàn bá fẹ̀sìn yan ẹ lẹ̀ kí wọ́n pa, ìdájọ́ Júù ni. Àwọn náà ni wọ́n gbé wọbẹ̀, àwọn ni wọ́n wá tì í bọnú Islam, làwọn àfáà tiwa náà gbà. Torí pọ́n ti gbọ́ pé kọ́lá Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run sọ pé, wọ́n á sì mú àwọn sílsílà kan, wọ́n á fi so mọ́ ánìkíní kan, ánìkíní kan, ánìkíní kan, á sì gbà. Tọ́lọ́dẹ̀lá ìkìrọ̀ àfìdín, kò sí kájẹ̀yàn nípa ṣẹ̀ṣẹ̀ nínú Islam tiwa. Kódà ó sọ àfa àǹtà tó kiri onẹ́ẹ̀sà, ṣe ìgbà tẹ́mi bá ní kò sí jẹ nípa, ṣé wọ́n lè jẹ àwọn èèyàn nípa pé àtáyà kúnnú mùmínì, pé dandan nípa jẹ́ mùmínì? Rárá, èmi ni man yahdillahu fahuwa al-muhtadi, èmi ni mo lè fi yàn mọ̀nà tí ó fi di mùmínì. Ọlọ́run innaka la tahdi man ahbabta, ó lè fẹ́ni tó mú ẹ mọ̀nà, lakinna Allah yahdi man yasha. So kí wọ́n fi Islam lẹ̀, lakum dinukum waliya din ni wọ́n wà tó wa mọ́ lọ́mọ ẹ yóò mọ̀ tú àṣírí wa. Àṣírí wo ló wà ní Islam? Ṣé Islam láṣìírí ni? Ṣé àwẹ̀ adẹ̀ ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ̀sìn òkùnkùn ṣá láṣìírí? Àṣírí wo la ní tí ò ṣe é gbọ́ ń ta? Adẹ̀ tún mọ́ bàbàrà nǹkan yẹn pẹ̀lú àyá Al-Kùránì tó pọ̀. Lakum dinukum waliya din. Ẹ jẹ́ kí èèyàn ṣẹ̀sìn tiẹ̀, ìwọ ṣe tiẹ̀ dáadáa. Bó ń bá lóun ò ṣe mọ́, ẹgbẹ̀rún irú ẹ̀ ó ṣe. Òtúgbọ́ tọ́lọ̀ sọ́ńbò mi ni ó ní man yartadid minkum an dinihi, ẹni bá tún lóun ò ṣẹ̀sìn mọ́, ó ní sawfa ya'ti Allahu bi qawmin, Ọlọ́run máa tó gbé àwọn èèyàn dìde, yuhibbuhum wa yuhibbunahu, Ọlọ́run ó fẹ́ràn wọn, àwọn náà ó fẹ́ràn Ọlọ́run. A'izzatin 'alal mu'minin. A'izzatin 'alal kafirin, a'izzatin 'alal mu'minin. Àwọn yẹn wọ́n mọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn mùmìnì ni. Kèfèrí tó ń da ojú ogun kọ́ Ìsìláàmù làwọn ọmọ ilé mọ́. La yujahiduna fi sabilillah, àwọn eléyìí wọ́n máa ṣe wàhálà kí Ìsìláàmù lè ga. La yakhafuna lawmata la'imi, wọ́n sì ní bẹ̀rù ebú tẹ́nìkan bú wọn. Ìsìláàmù ò ní ìdájọ́ pé kí wọ́n pààyàn, àwọn ìdájọ́ Júù ni, ìdájọ́ tí ń bẹ nínú Bíbélì ni.
Àwọn ni wọ́n wá mú un wá, wọ́n rí pa gọ̀ gbogbo ń tá a bá ti kàánú tíra náà ni à ń gbé lọ ni. So ìyẹn lọ bẹ́ẹ̀. Tún wá gbọ́ ntọ́lọ̀ tó sọ, ó ní wala tuqatiluhum, ẹ má dájú ìjà kọ wọ́n o. Ó rí i pé ní ìsìn ẹ gbọ́dọ̀ dojú ìjà kọ wọ́n nínú Suratul Baqara 191, 192 dé 193. Ó ní wala tuqatiluhum 'inda al-masjidil haram, ẹ gbọ́dọ̀ bá wọn jà nínú mọ́ṣáláṣí ilé ọ̀wọ̀, hatta yuqatilukum, àyàfi tí wọ́n bá wá kọjú ìjà tì yín bẹ̀. Fa in qatalukum, tí wọ́n bá kọjú ìjà sí yín, faqtuluhum, tí wọ́n pa yín, ẹ̀yin bá wọn jà kẹ́ ẹ̀ pa wọn. Kadhalika jazaa'ul kafirin, ìjìyà tí ń bẹ fẹ́ni tó wá jáàyàn lógun nìyẹn. Káfíìrù ń bì ẹni tó wá jáàyàn lógun ni, torí pọ́rọ̀ ológun ọ̀rọ̀ wọn wá jáàyàn lógun ní sọ. Gbogbo kúfúrú yẹn náà kọ́ ni pé kèfèrí kèfèrí kèfèrí, àrí káfíìrù jẹ́ pé àgbẹ̀ ni. Ó ní wa qatiluhum hatta la takuna fitnatun, ẹ wàá bá wọn jà débi pé tí wọn fi ní já yín lógun mọ́, tí wọn ní dojú ogun kọ yín mọ́. Wa yakunu dínú lillah, wa yakunu dínú lillah, tó fi jẹ́ pé ẹ máa rẹ́sìn yín ṣe fọ́lọ́run, ẹ ní mú nǹkan míì mọ́. Tó bá ti wá di pé ẹ ti ń rẹ́sìn yín ṣe tí wọ́n dà yín láàmú mọ́, Ọlọ́run nífa in intahaw, tí wọ́n bá wá jáwọ́ pa àjà yín lógun mọ́ o, fala udwan, ẹnìkan ò tún gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ ogun dìde kó wá lẹ́nìkan ọ̀tá rẹ ni nínú kèfèrí, àbẹ́nìkan okórí rẹ̀, illa ala zalimin, àfèyí tó bá ṣàbòsí lẹ́yìn tí wọ́n jáwọ́ páwọn ò bá yín jà mọ́ yẹn, tó tún wá dojú ogun kọ yín padà. Ọlọ́run wá tẹ̀síwájú. Ó ní wa qatilul mushrikina káfatan kama yuqatilunakum. Suratul Baqara yẹn, ìyẹn ti dúró mẹ́. Ó rí pọ́lọ́n tó wá sọ̀rọ̀ nínú Suratu Tawba àyà 36. Ó ní qatilul mushrikina káfatan kama yuqatilunakum. Gbogbo àwọn ìran abọ́gibọ̀pẹ̀ yẹn, ẹ kọjú ìjà sí wọn káfatan tán yányán ni, ní báwọn kí nọ́mbà wọn ti tó, kama yuqatilunakum, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá dájú ìjà kọ yín. Ó rí pé ìdájú ìjà kọ wọn ní ó bí pé ẹ dájú ìjà kọ àwọn náà. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ ẹ̀ ní nísinmi. Nígbà tá a dájú ìjà kọ àwọn báńdíìtì nísìn, wọ́n ní fi wá lọ́rùn lẹ̀, àfìgbà tíjọba bá dájú ìjà kọ wọn. Àmọ́ tó ń da bàbá tiwa náà ti ń bẹ́ẹ̀ tá a sọ pé Yorùbá ló kàn yín náà ni pé ẹni tí ó bá ṣèjọba Nàìjíríà yìí tí ó nítumọ̀ kò ní láníyàn kó ń fẹ́ ṣe méjì, kò ní láníyàn second time. Second term ambition ni ò jẹ́ kí bàbá tó wà ń bẹ̀ yìí láṣeyọrí. Gbogbo ẹni bá ní second term ambition kò lè láṣeyọrí Nàìjíríà. Ẹ wo àsìkò díẹ̀ tí bàbá wa Yar'Adua lò, torí pé níjọ́ tí ń ṣe ẹnu wọn bọ́ ọdún 2 tó lò yẹn, ẹ wo ń tọ́lọ́ fi sọ́ọ̀fù Nàìjíríà, torí pé ambition second term yẹn ò sí lẹ́mìí rẹ̀, torí pé ó mọ̀ wípé kò sẹ́ni ó mọ̀ la sẹ́mi wọ́n dọ̀la, ó wà lẹ́mìí Yar'Adua. Ìbẹ̀rù Ọlọ́run yẹn mọ̀ wípé ẹni tí ò ní dọ̀la ti ń dóṣù 6 lọ́rọ̀ àwọn eléyìí. Àwọn ni wọ́n ń dájọ́ kúdera wọn torí pé wọ́n ń lo gbẹ́kúdè, wọn fẹ́ kú. Àìfẹ́ kú ni ó bí pé àní a máa rí àwọn èèyàn tá a máa pé eléyìí ọmọ 80 ni, yóò sì máa pe rẹ̀ ní 60 kìíní kan. Ṣó bá làákàyè mu kí bàbá wa ti ń ṣèjọba fún wa lọ́wọ́ yìí kó máa jẹ́gbẹ́ irú Wàsíù Àyìndé? Làákàyè wo ló bá mu? Ṣáàgùn mu ló sọ wọ́n dàbí wọ́n ti dà yẹn ni. Kọ́mọ 80 kó máa pe rẹ̀ ní 60, kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ 70. Tẹ́ ẹ bá sì lọ́wọ́ ẹ pé eléyìí ó ti 80. So ibi abára wa Nàìjíríà nìyẹn. Ẹni tí ó bá ṣèjọba Nàìjíríà ò ní láníyàn ẹlẹ́ẹ̀kejì. Ẹ wo ọdún 4 à ń bọ̀ dé lẹ́kọ̀ọ́, ó ju ọdún 4 ẹ lọ, ó ju ọdún 8 ẹlòmíì lọ. Nítorí gbèsè tí ò sí bì kan nílò gọọmẹ̀ntì kan lẹ́kọ̀ọ́ tí wọ́n lè sọ pé kò débẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Yar'Adua, ọdún 2. Nígbà tí Yar'Adua débẹ̀, Jonathan débẹ̀, ìgbìyànjú bàbá yẹn náà lógún lé in tó kó bọ̀ náà ní second term. Bàbá wa ti ń bẹ ń bẹ lọ́wọ́ yìí, mo fẹ́ ṣe méjì, mo fẹ́ ṣe méjì. Tó bá sì jẹ́ pé a fẹ́ ṣe dáadáa ni, tí bàbá náà bá jó lóòótọ́ ènìyàn, kò yẹ kóun náà lóun fẹ́ lọ́mọ ìdí rèé. Bàbá ní tóun bá débẹ̀ lọ́dún 2, tẹ́ ẹ̀ bá rí náà, ẹ mọ́ dìbò fún mi mọ́. Ó ti fẹ́ẹ̀lì, ó sì ti yí àdéhùn, kò yẹ kóun gan lóun fẹ́ lọ́mọ tó bá yẹ pé ìlú tó lálàáfíà tí wọ́n ti ń ṣe dáadáa. Ẹ̀ṣá àwọn ajàjàgbara tí wọ́n rówó lé ní, tí wọ́n padà ń sọ yí pé ẹni tán láwọn tán, ẹni tán ní tó bá bọ́ síwájú lánàá, àwọn ó yìnbọn fún, àwọn ó lẹ̀ lóko pa. Náà wá ń sọ pé ẹni tán bá bí da kó wá lé ní, kó wá campaign against ẹ̀, torí pé ní táwọn fẹ́ jẹ làwọn wá. Bọ́rọ̀ ilé ayé ti rí nù. Ọlọ́run wá ní qatilul mushrikina kafatan, ẹ kọjú ìjà sáwọn àwọn abọ́gibọ̀ pẹ̀pẹ̀ nǹkan míì lọ́lọ́run, kama yuqatilunakum, bí wọ́n ṣe kọjú ìjà sí yín. Káfàtàn, ọba bá yín jà tán yányán, ẹ fèsì wọn tán. Wa'lamu anna Allaha ma'al muttaqin, kẹ́ẹ̀sì mọ̀ pé Ọlọ́run ń bẹ pẹ̀lú àwọn tí wọ́n ń bẹ̀rù Ọlọ́run. Tó bá yẹ pé bẹ̀rù Ọlọ́run lẹ fi ṣe, ẹ ṣẹ́gun. Àmọ́ ká má wàá gbàgbé, ó wá ní la ta'tadu, ẹ má kọjá àlà, wala udwana illa ala zalimin fa in intahaw, tán bá láwọn ò bá yín jà mọ́, ẹ máa ṣẹ̀sìn yín, káwa máa ṣe tiwa. La udwana illa ala zalimin, ẹnìkan ò tún gbọ́dọ̀ gbé ogun dìde tiwọn, kí wọn náà wá ní wọn lè bọ̀gún wọn, mọ́ sọ pé wọn lè ṣòro wọn lójú wọn tí wọn bá dí ẹ lọ́wọ́, tí wọn dẹ́ láàmú. La udwana illa ala zalimin, ẹnìkan ò tún ní gbé ìwà ọ̀tá dìde àbógun dàbí kó jálábòsí, yálà náà àfa àbí mùsùlùmí. Kí ló sì fa ni pé wàá gbọ́ bá Al-Qur'ani ṣe wá sọ, kó lè mọ̀ yí pé gbogbo wọn kọ́ ló bá jẹ́ ẹni tí ò bá ti kọjú ìjà sí ẹ. Tàbá parí ẹ̀ sínú Suratul Mumtahina, Quran 60 verse 8, ó ní la yanhakumullah anil ladhina lam yuqatilukum fid dini wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run wá ní la yanhakumullah, Ọlọ́run ò kọ̀ fún yín o, anil ladhina lam yuqatilukum fid din, àwọn tí wọ́n bá yín jà nítorí ẹ̀sìn tẹ́ ń ṣe, wọ́n jà yín lógun, wọ́n bá yín jà, wa lam yukhrijukum min diyarikum, wọ́n dẹ̀ lé yín kúrò nílé, an tabarruhum, Ọlọ́run ò ní kẹ́ ẹ má ṣe dáadáa sáwọn yẹn o, kò ní kẹ́ ẹ má bá wọn ṣe o, wa tuqsitu ilayhim, ẹ ṣe dáadáa sí wọn, kẹ́ ẹ ṣe déédéé pẹ̀lú wọn, ẹ má ṣàbòsí wọn o, torí pé inna Allaha la yuhibbul muqsitin, Ọlọ́run ò fẹ́ràn, inna Allaha yuhibbul muqsitin, ó fẹ́ràn ẹ̀ tí bá ń ṣe déédéé o. Má wò pé bí akẹfẹ́ ilẹ̀ nìkan in tó bá tọ́ sí ṣe. Ó wá ní innama yanhakumullah, ayé ẹlẹ́ẹ̀kẹsàn, ó láwọn tọ́lọ́run ọba kọ̀ fún yín pé kẹ́ ẹ má bàa ṣe, anil ladhina yuqatilukum, àwọn tí fi dín, àwọn tí wọ́n ń ja ẹ̀sìn yín lógun ni o, wa akhrajukum min diyarikum, àwọn tí wọ́n lé yín jáde nínú ilé yín, wa dhaharu ala ikhrajikum, wọ́n sì dúró, wọ́n gbórí ta pé àwọn ó gbalé yín, wọ́n dẹ̀ lé yín, an tawallawhum, àwọn yẹn láàlẹ́ gbọ́dọ̀ bá ṣọ̀rẹ́ o, kì í ṣe tí ó dà yín láàmú o. Tẹ́gbà máa ní Ọlọ́run ní Ọlọ́run ní láà kíní kan látàtà wá láwọ́, má wàá ràn lọ́wọ́ ló ń sọ ń bò mí, má lọ wá ràn lọ́wọ́ ọ̀tá Ọlọ́run lórí mùsùlùmí ọmọ yẹ. Ọlọ́run ò ní kó o má bá wọn tí ò jà yín lógun ṣe. Ó ní man yatawallahum, ẹni bá wa lọ ń bá wọn ṣe, ìbá wọn ṣe tó ń bá wọn ṣe yẹn, wọ́n ń bá Ìsìláàmù jà, ìwọ ń bá wọn ṣe, ó ń fi hàn wípé wọ́n ti ń bá Ìsìláàmù jà yẹn tẹ́ ẹ lọ́rùn. Ó ti di mùnáfíkì nìyẹn. Ó ní fa ulaika humu zalimun, àwùrú àwọn abẹ́ alábòsí ni wọn. Ó rí i pé ńgbà tálùkùránì yẹn ń sọ̀rọ̀, ó ní wa akhrijuhum min haythu akhrajukum, ẹ lé wọn jáde níbi tí wọ́n bá ti lé yín jáde, ẹ sì má kọjá àlà. Bí Ìsìláàmù ti rí nìyẹn o. Ìsìláàmù ò ní pànìyàn kan jù báyìí lọ. Ó rí i pé àyà méjì lọ́lọ́run sọ, man qatala nafsan bighayri nafsin, ẹni bá pààyàn láyé ń ṣe pé ẹni tó pààyàn láyé ń ṣe pé ó pààyàn, aw fasadin fil ardi, tàbẹ́ni yẹn ń jẹ́ ọba yé jẹ́, ìtumọ̀ ẹni pé ó ń jà ìlú lógun.
Ìdájọ́ terrorism nìyẹn. Àwọn àfáwà ò sọ látijọ́ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ́nsìn ni. Ẹnu pásítọ̀ kan ló ń ṣàlàyé ń jò ní rírẹ̀ tó rẹ̀ mí láti gba léyà ni mo ti ní lecture yìí ńlẹ̀ pẹ̀lú àwọn míì. Kí là ń pè ní ṣẹ̀ṣe ni màá fi ṣe next program. Islam ló ní tó ń pè ní ṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe yìí ṣe pà ń gbégún à ń gbé kinní kan. Àṣà kì í sì ṣe àṣà gbogbo ìran Yorùbá, àwọn ìdílé kan. Wá gbọ́ ìdájọ́ yẹn tó bá lọ sínú Suratul Maida bákan náà, àyà 33, ìdájọ́ àwọn terrorism wà ń bẹ̀. Ó ní innama jaza'u alladhina yuharibuna Allaha wa rasulahu wa yas'awna fil ardi fasadan. Ọlọ́run ní ìjìyà tí ń bẹ fáwọn tí wọ́n ń ja Ọlọ́run lógun. Tó bá ti ń jàlú ẹ lógun, Ọlọ́run tó dàlú yẹn ló ń jà lógun. Wa rasulahu, àtòjíṣẹ́ rẹ̀. Tó ráwọn terrorism àkọ́kọ́ abọ́gibọ̀pẹ̀ ni wọ́n. Islam ò ní dúró, ìlú ò ní lálàáfíà. Òun làwọn eléyìí náà bẹ̀rẹ̀ yìí. Yas'auna fil ardi fasadan. Wọ́n wá torí ẹ̀ wọ́n destroy ìlú, wọ́n jí àwọn èèyàn gbé, wọ́n jí nǹkan àwọn oníǹkan, wọ́n wá sọ àwọn èèyàn dọjà. Gumi dẹ̀ ń sọpọ́ọ̀tì tààrà dísù ànábì sàlám kan tó sọ fún wa wípé thalathatun, wọ́n ní ana khasmuhum yawm al-qiyama. Wọ́n lọ́lọ́ ní àwọn èèyàn mẹ́ta kan bẹ́ẹ̀ máa dájú ìjà kọ wọ́n lọ́jọ́ al-qiyama. Rajulun ba'a hurran fa akala thamanahu. Èèyàn kan tó mú odidi ọmọlábí èèyàn báyìí, ó dẹ̀ lọ tà á, ó dẹ̀ fowó ẹ̀ jẹun. Gumi dẹ̀ sọ pé they are looking for what to hate. Níjọ́ tó ti wá ń fún wọn lówó, tí wọ́n ń kó wọn jọ, tí wọ́n ní wọ́n ń repent yẹn, ṣé wọ́n torí ẹ̀ dúró? Kájíyàn gbé, ó ti wá di Gumi. Àwọn ọmọ ẹ̀ dẹ̀ mú àdá, wọ́n dẹ̀ fi dúyàn lọ́rùn lóòyẹ̀. Wọ́n wá ń sọ Islam láti wá ní Allahu Akbar. Mùsùlùmí ń bẹ nù wọn o, ẹni tí Kìrìsìtẹ́nì ń bẹ nù wọn o, abọ̀rìṣà wà nù wọn o. Wọ́n á kó wọn jọ bẹ́ẹ̀. Ó sì ní wọn kì í pààyàn. Kéèyàn wọn life kó gbé kíní sí life fàdá sí yan lọ́rùn. Kò sẹ́ni tó yẹ kó sunkún kó má ríran mọ́. Kán ní kí ló dé? Kí Gumi sọ pé àwọn tí mò ń gbé ìjà láti yọ ẹni tó dá lára rí. Ọmọ ló sọnù mọ́ Yakubu lọ́wọ́ pé kò rí mọ́, ló sunkún tó kú. Kí wàá lẹni tó ń rí bí wọ́n ti dú ọmọ rẹ̀, kí ni ó máa rò? Gumi dẹ̀ sọ pé they are part of us, they have nowhere to go. Àfa ìdájọ́ wọn sì ni pé yas'auna fil ardi fasadan, wọ́n ń bàlújẹ́, wọ́n ń destroy ìlú. Ọlọ́ni ànábì ní mọ́nà akẹ́là mọ́nà ba'a hurra, ó ta odidi ọmọ ènìyàn, ó dẹ̀ fowó ẹ̀ jẹun. Ọmọ ènìyàn ó ta, ó fowó ẹ̀ jẹun. Nínú àwọn mẹ́ta, ẹyọ kan tí màá sọnù. Rajulun ba'a hurran fa akala thamanahu, ó ta ọmọlúwàbí ènìyàn, ó dẹ̀ fowó ẹ̀ jẹun. Yìí mọ́ bóyá ó ta níta yìí pé yóò gbà báyìí ni, ibẹ̀ lẹ́ẹ̀tì rí, ó fún wọn ní information ni. Òyìn wá dẹni tí wọ́n ń tà ẹ̀dẹ́ ènìyàn. Wọ́n tún wá ṣá ní ṣakúṣa, wọ́n máa ṣá èèyàn ṣakúṣa, wọ́n máa lu àwọn èèyàn nàkúnà láwọn tí ó ṣẹ̀ wọ́n. Ó ní an yuqattalu, ìdájọ́ tó wà fún wọn option mẹ́ta ni nínú kí wọ́n pa wọ́n. Aw yusallabu, ọ̀nà tí wọ́n ń gbà pa àwọn èèyàn ń jọ yẹn, èyí tó bá ti pààyàn ẹ pa. Yusallabu, bóyá ó kàn èèyàn mọ́gi àbó dèèyàn mọ́gi, ẹ kan òun náà. Èyí tó géèyàn lọ́wọ́, aw tuqatta'a aydihim wa arjuluhum, ọwọ́ burúkú tó fi ń ṣèbàjẹ́, àtẹsẹ̀ burúkú tí wọ́n fi ń hùwà bàjẹ́ yẹn, ẹ gé ọwọ́ ọ̀tún, kẹ́ gé ẹsẹ̀ òsì. Ẹ wo bí ìdájọ́ bandit àti terrorism, ẹ wo bó ṣe lágbára tó. Min khilafin aw yunfaw minal ard, tàbí kẹ́ ẹ lé wọn kúrò nínú ìlú pátápátá, kọ́ má dé lu yín mọ́, nínú kẹ́ ẹ fi wọ́n sí life imprisonment, ẹ lé wọn láàrin àwọn èèyàn. Ṣẹ̀rí tẹ́ ẹ lè lé láàrin èèyàn yẹn lèyí tí ò tí ì pààyàn rí. Èyí tó bá pààyàn, wọn pa. Èrò ẹ pé ó pa àwọn èèyàn nípakúpa, ọ̀nà pakúpa tó gbà pa àwọn èèyàn yẹn náà ni wọ́n gbà pa. Èyí bá ti gé èèyàn lọ́wọ́, wọ́n ò gé lọ́wọ́ látòrí pòdì ni, tàbí ẹ fi wọ́n sẹ́wọ̀n. Ìjọba Nàìjíríà wá rí kan nínú gbogbo mẹ́rẹ̀ẹ̀rin pé life imprisonment, kọ́ má jáde ńbẹ̀ tí wọ́n fi kú, kó sì mọ́ sí presidential pardon fún wọn. Ṣe bá rí níjọ́sí pa David King, pastor tó dáná sun èèyàn bíi mẹ́fà, tí ẹ gbọ́dọ̀ ló kàn ṣàánú wọn nù ìjọ rẹ̀. Ṣé ká wá torí ẹ̀ sọ pé a kò gbọ́dọ̀ sí pásítọ̀ mọ́ ni? Ìyẹn láwò mọ́ Fúlàní lára láwọn tó bá dà. Àmọ́ yìí pé bandit ọ̀tọ̀, àwọn Fúlàní oníwà burúkú ọ̀tọ̀, àwọn Fúlàní tó bá da yẹn náà làásì lò. Kì í ṣe pé àwa lọ bẹ ogun wọn lórí, torí àwọn tí wọ́n ń fìyẹn rúbọ wà nú àwa náà. A sì ní torí ẹ̀ ní a fẹ́ lé gbogbo àwọn tí wọ́n ń pera wọn babaláwo. Wọ́n ń kó nílẹ̀ Yorùbá yìí gan ṣáà ti fọ àárín wa mọ́ná. Àwọn ní one chance ń bẹ tí wọ́n ń jíyàn gbé, àwọn tí wọ́n ń gún àwọn èèyàn lódónú àwọn àjálẹ̀ kan bẹ, táwọn èèyàn náà sì ń dàgbà sí lójoojúmọ́ nínú iṣẹ́ aburú. Gbogbo irú àwọn irú ìdájọ́ wọn l'Al-Kùránì sọ yìí. Ó gbọ́n tó sọ ni Ọlọ́run ní dhalika khizyun fi dunya, ń tá a sọ yìí ká fi yẹ̀yẹ́ wọn láyé, kan dẹni àbùkù láwùjọ. Walahum fil akhirati adhabun adhimun, ìyẹn ò sì ní kán má jìyà lọ́run, ìjà wọn lágbára. Ọlọ́ni illa alladhina tabu min qablu an tuqaddiru alayhim, àfi tó bá ti ronú pìwàdà kẹ́ ẹ tó mú wọn o. Kò sí tí wọ́n ń pè ní Boko Haram repentance and bandit repentance. Irú ìjọba tí ń bá ń ṣe bẹ́ẹ̀, olórí ibú ìjọba tí ò ní báyọ̀ ní Ọlọ́run pàdé ni. Ṣàríà sọ wípé kò gbọ́dọ̀ sí àmójúkúrò, wọ́n gbọ́dọ̀ yẹ̀yẹ́ láyé. Ìdájọ́ mẹ́ta ní ń bẹ: àyọkọ́talú, nínú kẹ́ ẹ pa wọ́n nípa pípa ọ̀dọ̀ tí wọ́n bá pààyàn, a ó yúṣọ lábù, tàbí kẹ́ ẹ kàn wọ́n mọ́gi tẹ́mi ò fi jábọ́ lára wọn, a ó tó kọ́ tó à aydiyahum wa arjulahum min aydihim wa arjuluhum min khilafin, tàbí kẹ́ ẹ gé ọwọ́ àtẹsẹ̀ wọn látòrí kò dì, bóyá ọwọ́ ọ̀tún kan, ẹsẹ̀ òsì kan. Ìdájọ́ bandit àti terrorism nìyẹn o. Aw yunfaw minal ard, tàbí kẹ́ ẹ lé wọn kúrò nílùú, ẹ jẹ́ kán wà ní life imprisonment, kán má dé ní ìlú yẹn mọ́. Torí pé tí wọ́n bá tún débò míì, ẹ rí i pé ọ̀pọ̀ ìlú láfíríkà ní lé wọn dànù náà fi sáà débi. Níbo làwọn fẹ́ lé wọn sí tí wọ́n ní padà wá mọ́? Torí ìlú wa náà ni wọ́n ń wọ̀ nírọ̀rùn, tí ò ní ìdí pé èèyàn ń gba pálí kó tó wọbẹ̀. Tó bá fẹ́ lọ ìlú mi, ó níye wàhálà tí wàá ṣe. Lọ́dọ̀ tiwa, ó kàn wọ̀lú tiwa rọrùn náà ni. Ó ní dhalika lahum khizyun fi dunya, kí lè máa jẹ́ àbùkù fún wọn láyé. Wa lahum fil akhirati adhabun adhim, wọ́n á ṣẹ̀ṣẹ̀ tún wá jẹ́ ìyà tó tóbi lọ́run. Ọlọ́ni illa alladhina tabu min qablu an taqdiru alayhim, àyàfà àwọn tán bá ti ronú padà pìwàdà tán ṣe é kọ́wọ́ tó tẹ̀ wọ́n, kọ́wọ́ tó tẹ̀ wọ́n, èyí tó ti sá láàrin wọn pé èmi ò lè ṣe ń tẹ́ ń ṣe yìí. Kì í ṣe páwọn tọ́wọ́ yín tẹ̀, tẹ́ wá fi wọ́n síbì kan, tẹ́ ń fún wọn lóúnjẹ, tẹ́ ń tọ́jú wọn, tẹ́ ẹ lẹ́rìn ẹ̀ ń rehabilitate ẹni tó pa báyìí pé ìjọba Nàìjíríà gan ò gbádùn ni. Wèrè tó ń rìn títì, wọn ṣàánú ẹ̀ kan rehabilitate ẹ̀. Àwọn ọmọ tán ti mú nǹkan kan táyé wọn ti ta yìí, wọn ṣàánú wọn. Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe primary election, ẹ rántí wọn, ẹ lọ kó wọn, kán kógò, kán kàdá, kán kó bọ̀n. Tẹ́ ẹ bá fẹ́ ṣe election, ẹ lọ kó wọn. Tẹ́ ẹ bá lò wọ́n tán, wọ́n tó padà sí gbòòrò. Wọ́n rehabilitate àwọn yẹn, kán wá máa fún wọn lówó oṣù pé ẹ máa ṣiṣẹ́. Boko Haram tẹ́ ẹ mú, kì í ṣe pé òun fúnra ẹ̀ ni ò ṣe é mọ́, ẹ̀yin lẹ mú, ó wà captured. Ẹ wá lẹ rehabilitate ẹ̀ fóṣù 2, ẹ túra àwọn ẹ̀mí lọ ìlú òyìnbó, wọ́n tún wá dé tán, àwọn ni wọ́n tún ń fún àwọn tọ̀hún ní information padà. Ẹ tún fáwọn míì láṣọ sójà.
Serious government inú ìjọba Nàìjíríà gangan ló ń pa wá. Ẹ dẹ̀ máa rojọ́ lórí gbogbo ẹ̀mí kankan tó bá lọ ọ̀dọ̀ Ọlọ́run lórí pé àìsáàbò ń lò yìí, àtàwọn governors wa yìí náà pẹ̀lú àwọn olórí ibú alága kan bí irú ẹ̀pẹ́ lọ́dọ̀ wa yìí, láwọn tí ó máa gbowó tí ò lè sí kinní kan tí wọ́n ń tọ́ka sówó yẹn lóṣù pé ń báyìí ni wọ́n fi ń ṣe o. Ẹ ní jèrè tẹ́ ẹ bá ronú pìwàdà, torí ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún. Irú wọn ni wọ́n tún máa fìyà jẹ àwọn councillors. Wọ́n wà ní kán máa búra fáwọn, ẹ̀yin ò sì ní búra fún wọn. Àwọn alága tí wọ́n yìí wọ́ bí iṣẹ́ kọjá àjọ tí grant bá wá, kí wọ́n wá lẹ́ẹ̀kan lọ́sẹ̀, tí wọ́n àyè sì tún gbèlú. Bẹ́ẹ̀ lára àwọn alága kan tí wọ́n ń ṣe lẹ́pẹ́ ní sí, wọ́n ń pín owó bẹ́ẹ̀ ni wọ́n ń pín ní tí wọ́n bá ti gbèdé kan pín, wọ́n mọ àwọn tí wọ́n jọ ń pín allegedly. Ó tún doṣù tí ń bọ̀ tí wọ́n gbà mí. Ó yẹ ká bi àwọn tiwa yẹn léèrè gẹ́gẹ́ bí bàbá Tinubu ti máa ń sọ pé mo ti kówó fún wọn, ẹ lọ bi wọ́n léèrè kí lẹ̀ ń fowó wá ṣe. Ẹ lọ erédò, ẹ máa rí tí Akínlóye ń ṣe ń bẹ̀. Al-Mansur kọ́lọ̀ ní tẹ̀sùbọ̀ àrùn lọ́wọ́ orúkọ lóró. Mi ò lè sọ ń pa taná ọmọ torí pé mi ò rí tìyí hùn, àmọ́ mo mọ̀ ń gbà kan pé ìwọ́n nìyẹn ó ra mọ́tò fáwọn ọba, ó sì ra mọ́tò fáwọn ọba lẹ̀ léyìí tí Mọ̀nsúrù náà ń ṣe. Mi ò ní kò ṣe o, inú tí mo gbọ́ ń pa rẹ̀ nu. Wọ́n lè máa fáwọn èèyàn ló ń jẹ o, ẹ ṣe tí ó kárí fáwọn èèyàn lù ú, ẹ má sọ wá do ń bára. Akínlóye ìgbìyànjú ẹ pọ̀, ó ra tractor, ó rí gbogbo ẹ̀ lérédò mẹ́, ó sì ń ṣàwọn ọ̀nà lọ́dọ̀ tàwa. Ọ̀nà ẹyọ kan tá a lè rí tọ́ka sí lákòdú, gbogbo ọ̀nà tá à ń sọ yìí, la ilaha illallah, mi rò pé ó lè pé ìṣẹ́jú kan, kò lè pé ìṣẹ́jú kan tí yóò fi rìn já. Wọ́n rí ṣe yanjú. Wọ́n fẹ́ second term náà sáré ẹ̀, wọ́n ṣe tán sí wọn rí yanjú, ó wà ń bẹ̀. Wọ́n tún lé òkúta débì kan nísìnyí, wọ́n ti fílẹ̀ ń bẹ̀. Wọ́n sì ní wọ́n bí yín lé ọlá. Kò yẹ kán bírú yín lé ọlá, ilé olòṣì ló yẹ kán ti bírú ẹ̀yìn. Olúwa Ọlọ́run dákun, má ṣe lé ìláwìí mọ́ fún wa, má ṣe lásọ̀ mọ́, kó ṣíjú àánú wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Ìsìláàmù yìí ṣẹ̀sìn apààyàn, òun láti gbọ́ gbogbo wọn tí wọ́n ń tàn tó jẹ́ mùsùlùmí pé Islam ayé àtàn fi ń tẹ̀ ẹ́ nìyẹn. Wọ́n sì ní sọ sábàbù nùsùl tó ráwọn àfa àti kó bá wa. A máa wá sábàbù nùsùl káàkiri inú tíra kan àbí kinní kan, ibnu kinní kan, ibnu kinní kan, ibnu tọ́bárí, ibnu jẹ̀rírí, ibnu kinní kan láàmú wá káàkiri, kinní kan Zamakhshari kankan láyẹ̀ṣẹ̀ máa wá. Bàbá Mudiru Markaz, àlékún àlàáfíà, àlékún dẹ̀ra, Ọlọ́run tó bá ṣe fún Ọlọ́run, jẹ́ kí bàbá náà túbọ̀ gùn, torí wọ́n ti ṣègbìyànjú tó pọ̀, àwọn yẹn sì mú wọn lọ́ta torí pé olóòótọ́ kì í máa lẹ́ni. Olúwa Ọlọ́run dákun, má kánjú pọ̀ bàbá náà bí akil hayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tá a fẹ́ràn wọn, Ọlọ́run bó ṣe dáadáa fún wa. Bákan náà, ìlú Nàìjíríà, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Labaika the Christ Muhammadu Jami Alaba Adégúnwà, Olúwa Ọlọ́run dákun, bá wa kó yọ lọ́dọ̀ àwọn ọ̀tá. Ọ̀la ni wọ́n ń lọ gbàdọ́jọ́ mi. Innahum yakiduna kaidan wa akidu kaidan fama ilil kafirina am ilihum ruwaida. Ẹ kò gbọ́dọ̀ yà wá lẹ́nu àsìkò tí Ọlọ́run fẹ́ ṣe ìdánwò. Ọlọ́run máa dán ọgbọ́n mí nìkan wò. Ẹni tó sì ń dára lọ́wọ́ kó mọ̀ pé Ọlọ́run dóhun náà wò ni, torí ẹni tó ń fìyà jẹ yẹn, ó mọ̀ pé kò ṣẹ̀ṣẹ̀ ń tó torí ẹ̀ fẹ́ ṣe, ó kàn ń lo agbára. Ọlọ́run dẹ̀ fẹ́ dán ẹ wò ni, ó fẹ́ dán ẹ wò ni, ó fẹ́ wo bó ti lò ni. Sọlọ́run sì fẹ́ dán òun náà wò kówó gbàgbọ́ rẹ̀. Ó rí i pé kò ju tọwọ́ ẹ̀ yẹn lẹ̀, torí ọ̀ràn tẹ́ ẹ dá, ọ̀ràn tó dá. Mo fẹ́ sọ àṣírí kan fún yín lónìí tó ń jẹ́ kọ́rọ̀ yìí máa le, tárákùnrin yẹn ò fi lè yọjú sí kóòtù tó fi ń sá. Tó bá já sí pé ó láyè ni, yóò ti pa àfáà tí ń bájà yìí. Ẹ padà rí lọ́jọ́ iwájú tí case yẹn bá lọ wájú, ẹ mọ̀ pé SIM tí ń dá wàhálà alẹ̀ yẹn, òun gangan ló ní, òun gangan ló sì register. Kódà ó ní tó ti fi pé àwọn kan rí, táwọn yẹn padà pé SIM yẹn tí wọ́n rí pé òun ló ní. Ṣùgbọ́n bá rí pé wọ́n fẹ́ jẹ́ kí ọmọ Adégúnwà gbádùn, wọ́n fẹ́ kó rí mi tí wọ́n ń ṣe wàhálà yẹn, ẹni tó ń jà yẹn, òun gangan gangan ló ní SIM tán fi bá ẹni yẹn ló kọjá tán fi ń chat, òun gangan ló ní personally. Iṣẹ́ burúkú tí wọ́n fi ń ṣe nù. So ẹni yóò sì máa ń pàǹtẹ̀ torí ẹ kàn fẹ́ mú dání pé ẹ bóyá gbà tó bá rí ọ̀gọ́rígọ́rí yóò sá padà. Ẹ wá ń gbé ó ti wọ 19, àmọ́ ìdájọ́ tí yóò ní padà ló ń ka tẹ́lò mẹ́.
Torí last card yín náà lẹ́ ń lò lọ́wọ́, ó sì ti tán. Àmọ́ la Ọlọ́run bá wa ṣe lọ́jọ́ ọdún fọmọ Adégúnwà bí akila ayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billah. Fama il kafirina am ilihum ruwaida innahum yakiduna kaidan wa aqidu kaidan fama ilil kafirina am ilihum ruwaida. Torí pé kúfúrú ní ń bẹ lọ́wọ́ yín, kò jọ ìwà Islam, kò sì jọ wá mùsùlùmí. Irọ́ ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ ń sọ lánàá abájámíwá Adégúnwà rán lágbájọ́ alẹ́ ẹ̀wọ̀n. La ilaha illallah. Lódiwọ̀n tó bá ń sọ pé sàábà tó bá kárọ́ mọ́ lọ́wọ́ àgbọ́dọ̀ gba àdísù ẹ̀gbọ́ àbí tábìrin kan, tẹ́yìn dẹ̀ parọ́ tó tó báyìí níjọ́ tẹ́ ń sọ, ṣe lẹ́ ń sọ wípé a ràn lọ́wọ́. Ibo ni wọ́n ti ń ṣèdájọ́ lẹ́yìn ẹni tó lẹ́jọ́ tó sì wà láyé tí wọ́n ní ránṣẹ́ pé wàláálí ẹgbẹ́ lọlé ẹjọ́ nítorí pé ibi ẹ ti ń ránṣẹ́ burúkú ó dùpù yín, ẹ wá rán ẹlẹ́wọ̀n ọdún kan, ẹ dẹ̀ ń sọ fáwọn èèyàn pé ó ti lọ jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Wàláálí ẹ̀ṣẹ̀ míì tó ṣẹ̀ ẹ̀yìn 300,000 lásán lẹ́yìn ṣe rán lẹ́wọ̀n o. Ẹ wá ń dúró dé, ẹ ti wá àwọn ẹ̀sùn míì sí lẹ́sẹ̀ pé káṣírí mọ́ bá a tú, ẹ dè mọ́lẹ̀. Ṣé o mọ̀ yí pé àwọn nǹkan báyìí wà tó ṣiṣẹ́? Ṣé o mọ̀ pé àwọn nǹkan wà tó jẹ lówó? Ẹni ẹran lẹ́wọ̀n, ẹ gbé mọ́tò fún ẹran lọ múra. Ṣé o ti wá yí padà ni? Káṣírí yẹn mọ́ tú ni. Ẹ rí i pé méjì nìyẹn náà sọ, ó lóun rí síìmù yẹn ńlẹ̀ ni. Ẹ bóyá nìkan ló sì fóun, bóyá nǹkan rà ní òun hé ni. Wàláálí arákùnrin ló ní ẹni yẹn. Ìyẹn ló ń bí pé kìí ṣe pé yẹn náà mọ̀ níjọ́ tó ń àtàkì ẹni tí bí yẹn wrongly yẹn, ó dá lójú pé òun ní ń ṣáàtì pẹ̀lú òun, láì mọ̀ wípé bàbá yẹn, arákùnrin tó darúgbó láì tí 50 yẹn ló rán níṣẹ́. Laqad ja'akum lillahi kan múdìrí mọ́kàs, ó ti yẹ́yìn onílàákàyè. Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n túbọ̀ gùn àti gbogbo àwa náà. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ma sha Allah la quwwata illa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ bá wá ṣí ètò yìí, ó dùn mẹ́ni o, kò dùn mẹ́ni o, ṣáà ti tẹ love, kò bá tiẹ̀ tún tẹ red light, red eye, ìyún ò di Ọlọ́run lọ́wọ́, kò di Ọlọ́run lọ́wọ́ kó má ṣe ní tó fẹ́ ṣe. Kọ́lọ́n bá wa ṣàánú oníkálukú wa. Surat al-Kawthar. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Mo wá ṣàdúrà fún gbogbo wa látòkè délẹ̀, àtọkùnrin àtobìnrin wa. Ọlọ́run kò ṣíjú àánú wa, Ọlọ́run má bà dáadáa wa jẹ́ o. Gbogbo ibi tá a ti ń rí ìdùnnú, Ọlọ́run má jẹ́ ó dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Kọ́lọ́run túbọ̀ gbé wa ga, kọ́rọ̀ wa túbọ̀ máa dayọ̀ sí. Gbogbo wa tá wa nínú ìbànújẹ́, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ànábì Ọlọ́run tó padà du ànábì Yakubu nínú, tó tún dá ojú padà fún lẹ́yìn ìbànújẹ́. Inna ma'al usri yusra ni. Ọlọ́run ò ní níyàn lára kó má dé lára. Fasanu yassiruhu lil yusra ni. Ẹ rí i pé ìdẹ̀ra ọmọ Adégún ó padà pọ̀ sí. Ẹ rí gbogbo ìdáwọn ń ṣe yẹn, Ọlọ́run ń wò wọ́n níran ni. Ṣé Ọlọ́run kì í gbé alábòsí lẹ́yìn? Èèyàn burúkú ní òtún wa máa sọ pé èèyàn tó dá yẹn èèyàn burúkú ni. Ṣé wọn pọ̀ ọ̀tá pọ̀, Ọlọ́run ó sì fi ṣẹ́gun ọ̀tá. Lè ilá fi kan àtàlámtàrà kayfa, Ọlọ́run bá wa fi ṣẹ́gun. Gbogbo yín náà tẹ̀sí ń wá ṣẹ́gun fún, Ọlọ́run ò ní jẹ́ kọ́wọ́ ọ̀tá tẹ̀yìn náà. Gbogbo wọn náà mọ̀ òtítọ́ o, kì í ṣe pé wọn ò mọ̀ o, àmọ́ nítorí tí wọ́n ń jẹ ẹ̀wà tí wọ́n ń fún wọn bí ẹlẹ́wọ̀n níbi tí wọ́n máa ń kó wọn sí nílùú wọn lọ́hùn kan tó lọ ṣe nǹkan tó ń fún wọn jẹ yẹn, èmi náà ò níṣẹ́, kò sì fẹ́ kó tán. So Ọlọ́run má fi jẹ wá síbi tó nira. Lẹ́ṣẹ̀ ń rí tí wọ́n ń ṣe yẹn, lẹ́ṣẹ̀ ń rí tó ń jó ijó ẹ̀sín, ijó tí ó dẹkún lọ́la. Ẹ lọ kọ́lẹ̀ kẹ́ẹ̀sì déètì ẹ̀ ní ijó tí ó dẹkún lọ́la, torí pé nǹkan ń fẹ́ ni pé kó máa bẹ̀bẹ̀, kó sì bẹ̀bẹ̀. Ẹ jẹ́ àfọkàn wa balẹ̀ sọ́lọ́run lọ́rùn. Yúsúfù lọ ẹ̀wọ̀n tí ó ṣẹ̀, òun ò sì sí lẹ́wọ̀n, wọ́n ní kó wà ní police custody ni. Ó ń dùn wọ́n páwọn ò ráyè fi ṣèṣekúṣe. Ó fi hàn pé Ọlọ́run ń gbèjà rẹ̀ ní. Tọ́lọ́run ò bá gbèjà ẹ̀, prison yard làwọn fẹ́ kán mú lọ, kọ́ lè lọ́ máa fi ṣẹ̀sín bẹ̀. Àìrí iṣẹ́ ìṣekúṣe tó bọ́n ṣe fẹ́ náà lẹ ṣe ń rí ìwọ̀nba bí wọ́n ṣe ń ṣe tí ò sí update púpọ̀ tó lálàáfíà. Sọkọlọ́ bá wa ṣàánú ẹ̀.
Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil, alam yaj'al kaydahum fi tadlil, wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil faja'alahum ka'asfin ma'kul. Bismillahir Rahmanir rahim. Li'ilafi Qurayshin ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọláfàṣ, Ọláfàṣ, Ọláfàṣ Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Wọ́yọ̀ Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Bó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí.
Ká má bínú o.
Ọlọ́fà Dynamics.
Àwa náà tọ́lọ̀ ń kádàrá.
Ọlọ́fà Dynamics lọ́lọ́run iṣẹ́ rán.
Ká wà lórí àwa tá a wà lórí TikTok, Ọlọ́run bá mi gbàdúrà yín o. Gbogbo àdúrà tá a ṣe yín náà ló jẹ́ ti yín pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Insha Allah ta'ala, àsìkò sì ń bọ̀ táwọn láǹfààní àti máa interact pẹ̀lú ara wa. Bí akila ilaha illallah ẹ̀ níta, Ọlọ́run sì ní fòrò yín lọ́la agbára náà jẹ́ kan ṣe. Assalamu alaikum.
Ọ̀dàǹbà máa fòrọ̀, wọ́n ti jára tá ńlá ń tabora. Ọláfàṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra lálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọláfàṣì ni ó jẹ́ àmọ́ bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wà lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wà lọ kò ní ṣàbámọ̀, àlọ́ tó lọ ní a ó máa jọ lọ.
Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias at Olafash Dynamics International.